Lásán. Ah! Ilé ayé àjọmọ̀ gbára wa náà ni dóde mi àti mò ń bọ̀, àwọn méjèèjì ọjọ́ máa ṣẹ̀rù bára wọn. Ẹ ní sùúrù, ní sùúrù, ní tí mo fẹ́ rà pọ̀, màá ra búrẹ́dì, màá sì ra nǹkan mi. Ọ̀rọ̀ ara ni mí, Ọlọ́run ní jẹ́ ara máa yé. Téèyàn bá ti rí tó ń kiri búrẹ́dì báyìí, pẹ̀lú báwọ̀ rẹ̀ ṣe rí, pẹ̀lú bó ṣe ń ohun ẹ̀wẹ̀ wọ́n tán brẹ́ àwọ̀ èyí normal normal, ó lè má para, ó lè má para, èèyàn sì mọ gbádùn, èèyàn sì mọ bọ̀ jáde, ó lè má ṣe make up. Má jẹ́ ń tán. Àìríkànṣe kan ló mú rọ gilitọ̀ gilitọ̀ yìí tó fi ń kiri búrẹ́dì. Wo báwọ̀ rẹ̀ ṣe rí tí wo gangan dán, wo ohun rẹ̀, wo hips, wo hips. Ọkùnrin wo ní orí ọjọ́ sọ pé òun ò rí yẹn sórí rẹ̀ ti burú ni. Iwájú rẹ̀ dà, ẹ̀yìn rẹ̀ tún wá sunwọ̀n, ó ṣe rí mọ́yàn. Ẹ̀yìn bó ṣe ń wò mí, ẹ̀yìn mo fẹ́ bọ́tà búrẹ́dì ẹ̀ ni. Pretty butter làwọn èèyàn máa ń pè mí, king of lamba. Kékeré ló ti já pa wọ́n sí di lamba. Ẹ̀yìn ò wá ní jábí àkísà. Ẹ̀yìn mo fẹ́ fi ọ sí kọ́nà kan ni. Mo ń bọ̀ sọ̀rọ̀ ọ̀fẹ́ tí ò ní padà já sí márèjì. Kákanjọ́ máa fàkókò ara wa ṣòfò lóní tánṣó tánṣó tánṣó. Ọlọ́run ṣeun, kì í sáà sójú àkìtàn ló ń gbé. Ibi tó ń gbé náà màá mọ mánéjì ẹ̀ bẹ́ẹ̀. Kọ́ fáìn kọ́ fáìn, màá máa fún ọjẹ́ mọ́nu bẹ́ẹ̀. Mo máa fún ọjẹ́ pa, màá máa fún ọjẹ́ pa. Ó ti yọ wa, mo fẹ́ fi ọ pa o, àmọ́ mo fẹ́ gbé ọ débẹ̀ ni.
Sí wo o fẹ́ fẹ́ mi? Tí ọba máa ti ń kiri, ẹ máa rò pé yàn kàn ní láìfò.
Don't talk like that. Àwa iná ń pè ní ta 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 alanta. Tó bó ṣe mọ̀ mí rí, o lè má ta búrẹ́dì mọ́, màá kàn máa fọ́ ẹ̀jẹ̀ ta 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 ta. Ìjọ tó bá yọ máa tẹ̀.
Wọ́n ní tíyà ńlá bá ń gbé mi ṣánlẹ̀,
kékeré á máa Àwọn wa- Are you trying to below me?
orí àmọ́ obìnrin wọ́ sí èmi.
Are you belittle me?
Sórí iye pé ṣá, ó rẹ̀ kórí yẹ burú. Báwo lèmi àti ẹ ṣe wà compatible?
We are compatible.
Torí mò ń kiri búrẹ́dì.
Calm down, calm down, calm down, calm down. We are not really compatible for real. Ọ̀gá mọ̀ ní mi ṣe òun belittle me. You don't look down on me in your life. Don't try that in your life. Only if you admire my slippers ló kàn lè wọlé pé, ah, you are looking down. Don't try it o. Don't look down o. Jọ o. Èmi mọ̀ lọ ga Chinedu. Chinedu ti ń ta fáàtì fún gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nínú ọgbà yìí. Èmi mọ̀ lọ mú Chinedu tó gètì njọ́ òjò pa Chinedu, orí láìlọ́nù lè mọ́ sùn. Ní Chinedu ń gbọ̀n kìkìkì, mo ní ọmọ yìí ó kú, ọmọ yìí ó kú. Àwọn yẹn ti ń kọ́ RIP lójú ayé Chinedu bí ṣe ń gbọ̀n tó, mo ní ọmọ yìí ò ní kú. Don't do that to Chinedu. Mo mú wá sínú bí èmi ni mo kàn ṣe. Chinedu dẹni tó ń di ọ̀gá òun pé Chinedu lórúkọ ni, òun larúkọ mọ́ mi lórí. Don't try that, don't try that o. Mo fẹ́ máa fún ọjọ́ rò pé bóyá a kò compatible.
Bá tún rí mi tí mò ń kiri, tó bá pè mí, tí n bá ṣèpè fún ẹ, wọ́n máa wọ̀ ẹ́ tí lẹ́yìn.
Máa wo bó ṣe ń ṣe.
Wo lórí burúkú jàtijàti tí ó bá jẹ́ nǹkan tó dé torí kọ́ wá mọ̀ irú àmà dúró wájú mi.
Máa wo bó ṣe ń ṣe. Kí ni tó dé? Kí ni tó dé? Màá gbá etí ẹ o. Ìwọ ọmọbìnrin, màá gbá etí ẹ o.
Ó yá, kó wájú mi.
Sọmọ yìí account balance mi ni. Account balance mi wọ́n máa kí n máa bùkà báyìí.
Ó ní kó kó wájú mi, máa pariwo lè lé lórí o.
Náírà yàtọ̀ sí sẹ́fà, ìmọ̀lẹ̀ sankúnà làǹbà. Dúró kọjá mẹ́.
Ó lè!
Ta ló lè?
Wá, ṣo fẹ́ jí búrẹ́dì lórí mi ni?
Ah ah, kí ló ń ṣe ọ? Ó yá, má bínú, má bínú, má bínú.
Ó yá, kó wájú mi.
Fún mi ní OPay account ẹ̀ ń tẹ̀wọ́ pọ̀. Bá mi kọ́ OPay account ẹ̀ lẹ̀. Hello. Hello, ṣé PalmPay ló ń lò ní àbí Kuda? Ò ní Kuda. Ò ní Kuda. Ó dà pé Kuda ní lò. Ìwọ kọ́ mọ̀ ń bá sọ̀rọ̀, mú Kuda ẹ wá. Ò ní Kuda. Wọ́n yẹ̀yẹ́ mi o. Sáwọn yóò dé. Ẹ kí ló wò? Ẹ pẹ̀lẹ́. Ah, a lot of people ti ká mi sá. Ah, a lot is flying on the internet already. Mo dáràn. Ah, a lot is busy on the internet. Dáràn. Ah, rẹ̀ mi alágbàkó. Fún wíìlì fọ́mátì. Èwo ni ẹja ń bá kan? Ọ̀gbẹ́ni, má béèrè ìbéèrè tí ì ṣe tèmi lọ́wọ́ mi. Ṣé màá tó sí ọmọ tì? Ṣé mo fẹ́ tó sí ọmọ tì?
Ọ̀rọ̀ kó gbà fún ọ.
Kò ṣe ní gbà fún mi. Nígbà tí ìbọn fẹ́ kú sọ́fẹ́ ráre ni.
Dé ọ̀rẹ́ ra mọ́.
Ah ah, nígbà tí Ramon gan fẹ́ rámáyé, ṣé máa dẹnu fẹ́ kọlu Ramon ni? Kò ní gbà ní. Èmi ọ̀kan fẹ́ rú ọ̀rẹ́ Ramon ni. Ìwọ àti ẹ̀kẹ́jẹ́ mọ́ bára yín fà. Ẹ̀yìn ẹjọ́ dúdú ni, ẹjọ́ kúrú ni. Òun kò kúrú, kò pupa, kò kúrú, kò kúrú, kò.
Ọmọ kan tó ṣèmi gangan. Òun gangan ni first sight ìfẹ́ mi tó jẹ́ kánayọ̀ kánayọ̀ báyìí kájọ tí ìfẹ́ mi kọ́kọ́ lọ sọ́dọ̀ ẹ̀. Bẹ́ẹ̀ ó ní gbéraga. Bóyá máa ń ṣe gbéraga yẹn, mo wò pé èmi ò fẹ́ kọ́ ọmọ kan kó sọ̀rọ̀ sí mi.
Ah, kò sí bóbìnrin ti lè ní gbéraga tó, ọkùnrin kan náà ní ọmọ gba pátá díẹ̀. Ní fọ́mátì burúkú ni, fọ́mátì burúkú ni kọ́kọ́ lọ jẹyìn bẹ́ẹ̀ náà.
Mo sì rò pé ó gbà fún ẹ bó ṣe bá so. Èmi mo pọ́wọ́ ẹ̀rọ tó yìn o.
Kì í ṣe pọ́wọ́ ẹ̀rọ o, òun náà fọ́ fún fine boy ni o. Ah, ṣájà ni mo jẹ́ mi kọ́ mo jájé sọ́mọ̀ pé fọ́mátì kan náà tún nìyẹn ni. Ọjà height ni. Obìnrin wo ni ó rí height ọmọkùnrin tó mo sín, mo wọ́rùn mi, mo sín gbọ̀nlẹ̀ ni. Tóbìnrin bá wá rí i pé mo sín gbọ̀nlẹ̀, máa dẹnu fẹ́ kọ́ yóò wà fún mi stress kò tó.
Normally, ẹni tó bá rí ẹ physical photo shoot lè jẹ́ kó fine. Ìwọ sọ pé ìwọ fine boy.
Ṣé n fine?
Oh fine, oh fine.
Mo ti rí kó fine.
Ìrònú àti depression, ẹkún tí mo kàn ń sun káàkiri lẹ́yìn jẹ́ mẹ́ta ìmọ̀ ni ló jẹ́ kí n look báyìí. Kí ni sí ọ?
Ó ti yé mi, ó ti yé mi.
Ah, ọmọ ìfọ́ fún mi o, ọmọ ìfọ́ fún mi o. Kí ni mo náwó ọ̀fẹ́ sí ni pé ah, jẹ́ mọ́ fẹ́ nǹkan jẹ́ ń sọ́tán, jẹ́ mọ́ fẹ́ ọ báyìí. Ṣé mo nífẹ̀ẹ́ òun? Mo nífẹ̀ẹ́ rẹ. Ó kàn sọ ọdún ni.
Ah, sólórin ni tẹ́lẹ̀.
Ah ah, ló fún mi lórúkọ tí ìyá àti bàbá wọn sọ mí.
Sẹ́ẹ̀tì àwọn tiwa Savage.
Lódì Ọláyẹmí Sọlẹ́yẹmí, mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ rẹ gan. Mo ní ah, mo gbé ó ní I don't know why, but mi sí ẹ.
Ọkùnrin ẹ̀ máa lọ fà ẹ forílẹ̀ náà báyìí, forílẹ̀ náà báyìí. Èmi tó wò bóyá ká plan báyìí pé kémi kí a má ṣe bí ẹni pé ìwọ ti tó ṣe, bóyá kémi náà tó gbẹ̀yìn lọ.
Ah ah, o mọ̀ kémi òun ti ń fẹ́ mi báwọn, òun ti mọ̀ pé òun ti ń fẹ́ ọ̀rẹ́ mi, wọ́n tún wá wá, yóò fi ọ́ pa o, yóò fi ọ́ pa o, yóò fi ọ́ pa o. Ẹni tó fìtì ẹ lọ́lọ́run ti tarí sí ọ̀hún, kò dúdú, kò pupa, kò kúrú, kò ga, ó dà pé ó tiẹ̀ nírun mú gan ọmọ girlfriend ẹ yìí.
Wọ́n sàtẹ̀ gbogbo nǹkan tó bá wà lẹ̀, kò sí pé sóò tí yóò mọ̀ ní tó yàn bá rí jẹ nìyẹn.
Ọmọ wàhálà tó wà nù kéèyàn máa hawking. Do you know the stress that is kéèyàn máa kiri nǹkan káàkiri?
Ó dẹ̀ ó gbà gẹ́gẹ́ fún ẹni.
Kò sí ní gbà. Kí ni sí ọ?
Irọ́.
Ọmọ tó mi kàwé ìwọ kà. Èmi ní toasting farm àti wo ní idán burúkú lówó lórí ìjókòó yìí, idán burúkú tí ń yẹrùkú lèmi.
Kí ló báwo ni wọ́n sì bá sọ̀rọ̀ tó sì gbọ́ kankan àti pé kí ló wò?
Òyìnbó méjì ni mo sọ. Òyìnbó, I speak English two sentences. Ó tún wá wo height mi. Ó ní, "Ah wow, your teeth is so white." Mo ní, "Ah, ẹjọ́ mi kọ́, Olúwa ló dá mi láre so jẹba nana oníkàì."
Ó wò pé bóyá àìtẹ̀ yìí méjèèjì jọra.
Ṣé right?
Ló tí ìyá mi ṣe fún mi báyìí. Ṣebí bá mi bọ́n ṣe ga, ṣebí size wọn ló yẹ kán wá. Wọ́n wá lọ mú máa mi kúrú sí bá mi sításọ̀ ìyá mi ni mo mú báyìí.
Ìyá rẹ̀ kọ́ ló ṣe kà, ìyá rẹ̀ kọ́ ló ṣe kà fún ọ.
Táwa ni.
Ibi bàbá ti yán dì í tí wọ́n ti mọ obìnrin tó yẹ káwọn fẹ́ tán ti ń rìnrìn òfò káàkiri náà ṣe pàdé yòó yà.
Bàbá rẹ̀ orin òfò.
Ìyẹn òfò ní bàbá rẹ̀ rìn.
Ẹ bàbá rẹ̀ orin òfò káàkiri lọ́rùn sí wónú.
Ọmọ dáràn.
Ṣé ayé hookup wà láyé ìgbà tí bàbá mi àti ìyá mi tí wọ́n fẹ́ra wọn ni?
Wọ́n sọ̀rọ̀ bẹ́ẹ̀ o, kọ́pù tí wà ti pẹ́. Tó o bá béèrè lọ́wọ́ bàbá, ó lè jẹ́ pé gbé ìyàwó kọ̀ọ̀pù ló fi yí wọn lọ́wọ́.
Ẹ abẹ́ igi làwọn ti ṣe hookup sọ́sẹ́ lọ́tẹ́ẹ̀lì.
Táìmù abẹ́ igi òrombó nù, ibẹ̀ náà ti gbé ṣeré wọn. Inú wọn nà lọ́wọ́ náà ṣe pàpàpàpàpà.
Oh my God.
Ló bá rí result sí ọ. Tó bá jẹ́ pé ní hookup ló bí ọ lóòótọ́, life rẹ bí ó ti rí rèé o.
Báwo?
Ah ah, any small thing ògógóró tẹ̀. Any small thing, owó tí ò tó faná ló ti fi faná nù.
Ẹ transformer àdúgbò wa náà ti bàjẹ́. A ṣáà gbọ́dọ̀ máa rí ná. Téèyàn bá rí fi generator yẹn gbọ́dọ̀ máa rí fi ẹnu.
Ah, ọmọ ẹnu jò láàrò.
Ẹnu jò láàrò nìkan kọ́, kò sí gbogbo eléyìí tí òye tó faná ẹnu nìkan ni wọ́n fi ń rí kíní ọ̀ tráfù ni tó bá lọ síbi tó tutù ti fẹ́ ba tiẹ̀ jẹ́ láì fà kankan, ẹnu tiẹ̀ gan ájú sálẹ̀ sálọ ìsọ̀rọ̀ tó máa fi yé lẹ́nu.
Ẹ̀yin wá, ìwọ ò ní plan fáwọn olólùfẹ́ wa. Èmi rò ó pé wọ́n ti jẹ́ sọ plan mi, ṣé kò ní plan?
Plan mi náà tiẹ̀ fẹ́, ọmọ yẹn dẹ́ gbà sá.
Kí ni tiẹ̀ pẹ̀lú pẹ̀lú?
Irọ́ irọ́, ó ní kankan tí mo rò ní plan tèmi ni pé èmi wò pé ṣé o sì jẹ́ ká dọmọ pọ̀ mọ́mọ́ tọ̀.
Ní má sí.
Bóyá ká ṣe ká invite wọn, ká jọ wà níbì kan.
Kájọ wà ní dinner. Ẹ̀ ah, dinner sí máa ń gbowó lọ o.
Dinner wèrè wo? O lówó lọ́wọ́, o sọ̀rọ̀ dinner. Ó tẹ̀jà wá joint kan tí a ti máa ra ògógóró àti pàmò àtẹ̀já kíká, tájọ́ máa jòkó, tájọ́ máa sọ̀rọ̀.
Ló lówó dinner sẹ́yìn ọmọ náwó ni bára candle púpọ̀.
Candle.
Ẹ nà, máa ra búrẹ́dì àti bọ́tà, máa sì ra candle, máa tan candle bíi 10 lẹ̀, a sì ní dinner surprise, make a wish, make a wish, a sì paná páì.
Kára candle làjẹ́ pa fẹ́ yọ ọmọlẹ́gbẹ́ candle ní ká tán. Báwo ló gbà mí ìrònú ẹ̀ gan-an? Èmi ò rò pé bóyá o kàwé díẹ̀, ó máa ń ṣe bẹ́ẹ̀ nítorí ẹ̀ tí ká tán candle.
Ká bí tí a ká mẹ́nu kó mbẹ́, tí wọ́n bá ti dijọ́ dinner, màá mọ̀ tí màá ṣe sí.
Ẹ̀ tí bóyá káwọn méjèèjì wá ká lu yàrá kan papọ̀, inú ìgbàlá yóò gbà.
Ní ṣe wí ara gbà ká kókó mọ̀ ṣé wọ́n gba àsìkò lórí bẹ́ẹ̀dì.
Wisdom rẹ o.
Don't leave me, don't leave me, don't leave me.
I don't leave you, I don't leave you, I grab it. Grab it. Ẹ jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ gbà fún ẹ bẹ́ẹ̀.
Kó ah, èyí ò ní ọlá kó tó gbà fún ọ, ṣé dandan ní kélé náà ní mi là kó tó gbà fún mi? Ó kì í sì ní kẹ́mi ta ká tó kó ta.
Ọmọdé ẹni, ọmọdé ẹni, tọ́ba gbé sórí ẹṣin.
Àbí kò fẹ́ fúnra wọn ni. Rámọ́ tí ò fáyìn tó tún sakọ. Ọ̀rẹ́ rẹ̀ tó fáyìn jù ú lọ gan, ṣé bó ló gbà fún apá yìí? Mo dáràn, mo dáràn. Kí ni mo lè ṣe náà o? Ó dà pé ọwọ́ ọ̀rẹ́ rẹ̀ ó fẹ́ rọ̀. Ìgbà míì wà abájọ àwọn olóyìnbó sọ pé don't judge book according to the cover. Èmi ti judge book according to the cover báyìí. It's like ó dà pé mi náà gbẹ̀yìn lọ, mo máa lọ bọ́ọ̀rẹ̀ yẹn, màá bá a sọ̀rọ̀. Mo mọ̀ pọ́wọ́ ẹ̀ máa rò, ó máa gbà fún mi, ó gbà fún apá. Rámọ́tì, ìwọ tó ọ̀dà ọkúrú ọ̀sẹ̀ ọ̀dún wò, fine boy like me, kíru Rámọ́tì, ìwọ tó ń ta búrẹ́dì kò dẹ̀ mọ́, no problem.
Ah, aláti ṣe màmá ti sáré sá. Oh my God.
Ló máa mú ní páyà rẹ̀ o. Ó jọ wọnú ara wọn ni. Òun ló máa mú ní bímọ rẹ̀. Mo rí mi mo bẹ̀bẹ̀ òye.
Daddy ló ń pè mí.
Máa tọrọ
Hello, Daddy.
ọkọ alálùbáríkà tó máa rẹ̀
Ah, ẹ kálẹ́ lẹ máa wà Nàìjíríà.
òun ni kò máa fi tọrọ òye.
Mo wà okay sir.
Tó ti máa sùn wọn ju òwúrọ̀ lọ. Òun ni kò máa tọrọ. Ìyẹn lọ́wọ́ orí.
Daddy, mo ti sọ fún yín pé ẹ lè fẹ́yàwó fún mi, mi ò kí ń ṣọmọ kékeré.
Ọmọrí ẹni, ọmọrí ẹni, ọmọrí ẹni.
Daddy, ẹ mọ̀ nǹkan, nílùú òyìnbó tá wà, èèyàn máa kọ́ ríra wọn ná, which means a máa kọ́ date ara wa. Ká bá ti date ara wa, la ṣe máa plan bá ṣe máa ṣe ìyàwó, la ṣe máa ṣe next thing. Mi ò kọ́ kí n dárí bímọ nílùú òyìnbó. Daddy, ẹ lè fẹ́yàwó fún mi. Kásìkò bá tó láti jẹ́ kí n ṣe ìyàwó, máa yẹ kẹ́ mọ̀. Either a máa ṣe ní Nàìjíríà ni, àbí ẹ máa wá sí Canada, máa pè yín kẹ́ wá sí Canada kẹ́ wá bá ṣe ìyàwó. Ìkan nínú ẹ̀ la máa ṣe. But ní pé ẹ máa fẹ́yàwó fún wa láti Nàìjíríà, àfi bí pé mi ò gbọ́ rí. Daddy, mi ò kí ń ṣọmọ kékeré. Daddy, ẹ wò ẹ bọ́lẹ̀ ń bẹ̀. Kò possible kẹ́ fẹ́yàwó fún mi láti Nàìjíríà. Okay sir, màá tún máa pè yín. Owó tí mo promise yín the last time, mo ti gbàgbé o. Mo tètè close lọ́fíìsì lánàá. But kó tó di alẹ́ ọ̀la, ó máa kàn yín lára.
Kátàkátà ìwà. Rántí ọmọ ẹni tí ìwà.
Okay, daddy. Daddy funny ṣá. Mo ti rò pé tẹ̀ ń ṣe lágbà kọ́kọ́, ó ti kọ́kọ́ sọ fún mi nígbà yẹn. Àṣé ó máa fẹ́yàwó fún mi. Àbí pé mo gbọ́ rí ṣá. Ah, movie yìí dùn gan.
Ah, Rámọ́, Rámọ́, ah. Mo ṣe ń bọ̀ wá ni mò ń pariwo Rámọ́, Rámọ́, Rámọ́. Kí ló dé? Ọ̀ ń bọ̀ látòde ni.
Òde náà mo ti ń bọ̀. Ṣe bẹ́ẹ̀ rí makeup lójú mi àbẹ́ rí gèlè lórí mi tí mo ta? Ẹ fi máa sọ pé òde mo ti ń bọ̀.
Ẹ irọ́, ẹ ń bolo wá gbégbá búrẹ́dì sí gbà náà?
Ọ̀dà náà mi ò kiri torí gbogbo àwọn oníbúrẹ́dì wọn lọ on strike, kò tiẹ̀ yé wa àrí búrẹ́dì gbà. Àmọ́ èyí tó wá ń bà mí inú jẹ́ tó dùn mí jù ni pé gbèsè mi tó wà ń tà, especially inú ọgbà yín, àwọn ló ń lọ lọ́nkan yẹn o.
Ah, olórí bú làwọn.
Gbogbo wọn ló jẹ mí lówó.
Ìwọ nìkan kọ́ náà jẹ lówó, oní búrẹ́dì nìkan kọ́, wọ́n jẹ alámọ̀là lówó, wọ́n jẹ oní ẹ wọ́n ṣàjẹ gbèsè jẹ.
Ọ̀rẹ́ yín gan jẹ mí lówó.
Olórí ibú, gbèsè ọ̀hún lọ́rùn.
Ẹ̀yin nìkan lẹ máa rajà lọ́wọ́ mi báyìí, lẹ máa fún mi pé Rámọ́ o, gbowó ẹ̀ pé tẹ́kì ń jẹ mí lówó búrẹ́dì.
That is bọ́ọ̀lù ń ṣe dá gbèsè ayé mi nù.
Ó dà bẹ́ẹ̀.
So sorry, irú nǹkan tí wọ́n sọ nísìnyí, ó lèmi nìkan ni mo rajà lọ́wọ́ ẹ̀ tí mi ò kí ń jẹ lówó. Ìwọ kàn já wò kákan fi ṣẹ̀sáàmù ká wá ní ìwọ kàn jẹ́ bí ìyàwó ilé mi, èmi wá ní ọkọ ẹ̀, mi ò lè jẹ́ lówó ọbẹ̀ láyé. Ẹ mo kàn wò pé ìgbà tèmi ò ti jẹ lówó, kò ṣe pé mi náà kàn fẹ́ mọ̀mọ́ jẹ lówó. Ẹ èmi náà ní pílánì ni, so ẹ mi ò fẹ́ jẹ lówó torí pé ìfẹ́ tí mo ní sí ọ ni. Kẹ́kẹ́ mi pẹ̀lú rẹ̀ já mọ́ sí wọléwọ̀de. Tá a bá ṣe wọléwọ̀de, gbogbo àwọn tó ń jẹ lówó yẹn fúnra mi ni màá máa bẹ́ẹ̀ mọ́nítọ̀ wọn, wọn bí àwọn torí màá sọ fún wọn pé ẹ ìyàwó mi kiri búrẹ́dì bọ̀ wá mi, kò tún sọ ní búrẹ́dì tó tún wọ bí mọ́ lẹ́yìn wọ, máa pàṣẹ fún wọn ni. Kẹ́yẹ.
Àgbà òṣì ni ṣé bẹ́ẹ̀ dàgbà ẹ, mo dẹ̀ máa kún ọyín lé. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí, ẹ wá wò mí látòkè délẹ̀, ẹ wò mí dáadáa.
Mo rí ọ. Ah, èmi náà rí ọ náà ni ìgbà tí lẹ́ǹsì mi ò bàjẹ́, lèmi náà ṣe tún ní ìwọ náà ló lẹ́ǹsì ló Èmi.
Torí tí lẹ́ǹsì yóò bá ní kíni? Ẹ rí pé tí ń dẹ́gbẹ̀rin ni.
Iṣẹ́ mi ló wọ mi lẹ́gbẹ̀ẹ́.
Lẹ́ǹsì yín bàjẹ́ tó tí bàbá gẹ̀ ni wá kẹnu òṣì yín gádàrà dá yín kẹ wá kọ sí mi pé ẹ fẹ́ fẹ́ mi.
Ẹ ké máa Ah!
Ẹ ó yẹ kí n nà ká lójú ni.
Sọ fẹ́ gbá mi lójú ni.
Mo lè gbá yín.
Ẹ kémi kan máa wò pé àmọ́ lè mọ sọ fáwọn ará ọgbà pé ìyàwó mi ti ń ta, ìyàwó mi ló ń ta búrẹ́dì, kò ní sẹ́nìbọ̀dì tó máa jẹ́ ń gbèsè. Ó kàn mọ́ ní o, bóyá kí n sí fìlà sókè kó lè rí mi.
Ẹ kẹ́ lè worst.
Ah.
Ẹ wo, ẹ má tún pè mí mọ́ láyéláyé yín. Ẹ máa fi kú mo sọ kí tẹ bá tún pè mí, tẹ bá sọ̀rọ̀ ẹ̀sìn mi, máa fọwọ́ tọ́ yín mú.
Ah!
Ọjà yàrá yẹn ti fàgbá yín wọlé.
Ọmọdé ẹni, ọmọdé ẹni, tọ́ba gbé sórí ẹṣin tó lè sọ̀pà kọ́ sẹ́yìn.
Wọ́n sọ̀rọ̀ àwọn èèyàn wà ní. Ah, ah, ah,
Ọmọdé ẹni, ọmọdé ẹni.
ẹ
Ẹ jáwọ́ lọ.
Ẹ irọ́ irọ́, ah, tí ẹ̀ dúná ọ̀tọ̀ọ̀tọ̀ lọ̀rọ̀ káṣẹ̀ ní rámọ́ ọ̀rẹ́ mi tó lè kí mi ọ̀tọ̀ ní tèmi. Àmọ́ ṣé ìwọ ò rí ọkọ tiẹ̀ ni? Ṣé ò lè kí ọkọ rẹ ni? Àbí kí ló dé tí bàjẹ́ wọ ẹ̀yin méjèèjì lẹ́wù báyìí náà?
Ẹ wo fi wọn lẹ̀, àmọ́ jàjà sọ̀rọ̀ bàjẹ́. They are grow up.
Ta lọkọ?
Ọkọ rẹ, ìyàwó rẹ ń bẹ sọ̀rọ̀.
Má dà sọ̀rọ̀ ìyàwó ọ̀nà ìyàwó, ṣé bí wọn náà níyàwó mi.
Ẹ
Ìyàwó wo?
Fèsì ìyàwó tiẹ̀ náà.
Ẹ ó mọ̀ kán a máa sọ létà já lọ.
Ṣé ìjọ ṣí èrè ta ni ìyàwó ta ni?
Mọ̀dánà. Àṣé bẹ́ẹ̀ jọ ń fẹ́ra yín.
Níbo?
Ẹ mo.
Lẹ́ni tó lóun ò mọ iye ìgbà tóun ti pa ọmọ kóun ti gbà pátá.
Mo rò pé lórí burúkú náà tó sọ àtẹ̀yìn méjì tẹ̀jọ́ ń rò fúnra yín. Níbo síbo, nígbà wo sígbà wo? Níbo ló ṣe lè dúró síwájú mi sọ pé ó yá.
Ẹ ok.
Bọ́ọ̀sì, bọ́ọ̀sì, bọ́ọ̀sì.
Ah.
Èwo ni, èwo ni? Ah, ṣé mo sọ mo kọjú sí ọ, mo sọ fún pé mo ń fọ ni? Ṣé mo sọ pé mo ń fi ọ ni? Mo kọjú sí ọ, mo kọ̀yìn sí ọ, ṣé mo sọ pé mo ń fi ọ ni? Ṣé mo lọ sọ?
Ẹ apá, ṣé èmi lèmi sọ pé ìyàwó tèmi ni? Ṣé mi ò ti yọ kúrò? Mi ò ti introduce ara yín síra yín?
Àlọ́ ní ẹ̀yin méjèèjì jọ burú, ṣé lójú ayé àbí ìbò?
Kò yé mi ojú ọ̀run.
Máa mọ́ mi o.
Àbọ̀run.
Máa mọ́ mi o.
Àwa sí yín.
Èwo ni irú wa ọ̀gbẹ́ni, irú yín kí ni? Ṣé irú wọn máa rú tiwa gán gbòòrò? Èwo ni irú yín, irú yín?
Irọ́ ògiri àwa ni.
Nírú yín. Ẹ wo bẹ́ẹ̀ ṣe rí. Ìwọ́gùn ò nígbàsẹ̀. Wo bí wọ́n ṣe rí.
Làákàyè
Sáwa. Àbúrò rìn fín.
Àrífín burúkú. Ọlọ́mọ máa jà ṣubú.
Ọlọ́mọdé ṣubú ẹ̀mí ká ṣubú ara. Ìyẹn ẹ̀yin.
Ẹ táyé bàjẹ́, ẹbí yín kọ́.
Ah, ẹ ah, mo dẹ gbé.
Kí ló wá lábẹ́ yìí?
Yé ah, tiẹ̀ ti yẹ o. Wọ́n tún fẹ́ wọn sáìsì abẹ́ o, sọ pé tiẹ̀ ti yẹ gan. Irọ́ ti ba tiẹ̀ jẹ́ apá. Apá, irọ́ bá tiẹ̀ jẹ́. Irọ́ bá tiẹ̀ jẹ́.
Òótọ́ báyìí tiẹ̀ mọ́ gidi.
Ṣé mò ń lẹ́nu tó sọ pé à ẹ jàgbọ́ ẹ pé èbó méjì ló sọ o, èbó méjì. Aṣọ ń tọ́ra rẹ ni.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ lọ́mọ ha sórí látìgbà tí mo ti sọ fún ọ gbàgbé.
Pé Èmi ń bọ̀
ọmọ tí wọn náà sọ pé òun fẹ́ ń kọ́. Ojú ẹ̀jẹ̀ ní ìsìtọ́ sọ pé o ti gba pátá ní gba pátá ní o ti fẹ́ pa.
Blank ni mò ń ṣe.
Èmi náà ṣe prank fún.
Irú blank wèrè wo ló fi lọ mí yẹn?
Irú prank same blood ni. Irú irọ́ tó múlẹ̀ lèmi náà mú ọ lẹ̀ fún. Ṣé kí wọ́n ní kọ́kọ́ ọmọ fi èmi dá mi lára pé wọ́n fẹ́ yàn kémi sọ pé ẹnu tèmi ọ̀tọ̀rọ̀ láwùjọ àbí lèmi náà ṣe gbé ọ débẹ̀.
Ẹ̀ẹ́ o gbé mi láńdíkàpù lójú ara ẹ nìyẹn o.
Ẹ ńgbà tí mo kọ́kọ́ fẹ́ gbé ọ ní gógó, mo rí pé alágbàkò ni ọ, àṣírí òtù, mo kàn gbé ọ lóba 2.5.
Mo dáràn.
Jẹ́ ká jẹ lọ́mọ ronú lé. Tọ́ba ní ká máa ronú bí àṣírí wa lè mọ tún sáà káàkiri káàkiri. Tọ́ba ń parọ́ àṣírí ẹ̀kọ́
Apá òun parọ́, òun parọ́.
Ó kàn ń dá mi lẹ́kùn ni. Ó kàn ní kí n má sunkún ni. Báwo mi ṣe ní ké? Wo bí mo ṣe tó. Kí n má rọkùnrin kankan kẹnu sí mi. Ojoojúmọ́ la fi ń kiri. Ìgbà mi mi ò ní rí ọkọ̀ mú búrẹ́dì ẹyọ kan lórí mi. Torí ẹ̀mọ ìjókòó lé mi jẹ́jẹ́.
Nínú ṣáà rí pé ó kiri lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ṣé wàá fẹ́ gbọ́? Èyí tó le jù ń bẹ̀, òun lọ̀rọ̀ landlord. Wọ́n ti ń béèrè owó ilé. Owó ilé wọ́n ti dín o. Kò sí bí mo ṣe fẹ́ rí. Ìfúngàn tí bá rí bàbá yẹn tó ń bọ̀ bá máa sáré sá wọlé ni. Wọ́n dẹ̀ máa mọ̀ pé mi mú wà ní, wọ́n máa kan lẹ̀kùn, máa ṣe bí pé mi ò sí ilé ni. Wọ́n dẹ̀ máa rí gba búrẹ́dì mi tà. Ìyẹn tó yẹ pé mo lọ́kọ. Ṣọ́kọ mi kọ́ ló máa gbọ́ bùkátà lé mi lórí, tó máa sanwó lé ṣe gbogbo nǹkan fún mi. Mi ò lọ́kọ, mi ò tún lórí ajé, gbogbo ẹ̀ náà ló bá mi. Wá ní má ké.
Má sunkún, ọmọ tó bá ti ń ké bẹ́ẹ̀ mi máa ké ni, má kọ̀ràn mi ni, má kọ̀ràn mi. Kí sọ̀rọ̀ ẹkún ló wà lẹ́yìn. Jẹ́ ká dúpẹ́ fọlọ́run. Ẹ̀mí wà, àlàáfíà wà, ibi tí dẹ̀ ń bẹ, tẹ́mi bá ń bẹ. Tí nǹkan bá dẹ̀ ti ń rí báyìí lọ, àdúrà ọ̀nà gbígbàdúrà tí ó ti ń ṣí ni o, oore ń bọ̀ ni o. Tọ́nà bá ń di tó ń di tó ń di, oore tí ń bọ̀ ni o. Oore yẹn á dẹ̀ wọlé tó ẹ lágbára Ọlọ́run. Ọkàn ẹ balẹ̀, ọkàn àlùbáríkà Ọlọ́run bá mi ṣe fún orí á wọlé, ìdùnnú á wọlé. Òwe mi ò fẹ́ kó ro kankan o. Jẹ́ ká bọ́ sí títì bá ṣe máa ń kiri wa. Tá a máa ṣọ̀rọ̀ ajé, jẹ́ ká máa kiri padà. Ṣé tó bá jókòó sílé ṣọ́kọ máa wá bẹ́ẹ̀ ńlé ni? Ọkọ ò ní wá bẹ́ẹ̀ ńlé náà. Tá bá kiri náà la máa ríyàn pè wá, la máa ríyàn kọlu sí wa. Èmi ò fẹ́ kó ronú o. Èmi ò fẹ́ kó ronú sọ pé ìwọ náà ni ọlọ́rọ̀ mi. Tí nǹkan bá dẹ̀ ti ń ṣe, ó ń ṣe mí náà nìyẹn. Jọ torí Ọlọ́run, túra nù. Yàtọ̀ sọ́dọ̀ alámàlà ká lọ jẹ àmàlà, màá sanwó.
Jẹ́ pé daddy. Hello, daddy.
Bóò ní sálàáfíà ni?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ káàárọ̀.
Ọkú jọ́ mẹ́ta.
Ọkọjọ́, daddy.
Bóò ní sẹ́?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, sir.
Tó tútù ọ̀pọ̀ lọ́dọ̀ yín báyìí.
Ah, kí la máa ṣe? A manage, ó ti mọ́ wa lára.
Dáadáa, pẹ̀lẹ́.
Yes, sir. Ẹ daddy, ọ̀rọ̀ ọmọdé yìí ni mo ní kí n béèrè lọ́wọ́ yín. Ìgbà wo ló ń bọ̀ gangan?
Ọmọ ìwọ?
Ah, daddy, ọmọ tẹ fẹ́ fún mi.
Ọmọ tí mò ń fi lọ láti jẹ́ tí mò ń bọ́ sọ pé ọmọ yìí dà, ó pupa, ó ṣe rí mọ́yàn, tó ọ̀dá mi lóhùn. Ẹni ní ìsìngbà tọmọ tí a kájú lẹ̀ lọ́wọ́ sọ pé ń gbò ní bò wá sọ́dọ̀ rẹ̀.
Èmi ò mọ bí mo ti fẹ́ sọ torí nígbà tí mo tẹ̀sí bá sọ lọ́sọ̀tẹ̀ lọ gan lónìí pé àsàlátù tó ń wà pé ẹni tó dá àsàlátù àwọn lẹ̀ ọdọọdún ni máa ń rán gbogbo àwọn ọmọge kọ̀ọ̀kan lọ Mọ́kà. Ó sì ọjọ́ ọgbẹ́ pò ní ọkàn lọ́dún yìí pé tí ọ̀ràn lọ Mọ́kà pé òun wà lè ti ọ̀rọ̀ aráàlú òyìnbó kan pọ̀ bá yára àwọn jẹ́ pé òun gbọ́dọ̀ ṣẹ̀sìn òun kó pé ó sá yá di pé ń lọ Mọ́kà ni.
So lórí ọ̀rọ̀ Mecca ni kò fẹ́ wá Canada. Kó bá yẹn pé ọ̀rọ̀ Mecca ni, mo máa rán lọ Mecca, láti Mecca kó dẹ̀ máa gbàbẹ̀ wá sí Canada. Ìyẹn tún kọ́ sà.
Pé ọ̀ràn lọ Mọ́kà.
Máa rán lọ kó bá yẹn pé nǹkan tó fẹ́ nìyẹn.
Tó bá ti á kó Mọ́kà kó máa gbọ́dọ̀ rẹ bọ̀.
Straight and direct.
À ń bò ló ṣe á fẹ́ ṣe torí mi ò mọ bí mo ti fẹ́ sọ̀rọ̀ ti Mọ́kà wọn.
Daddy, ó ti ṣe passport. Màá pe ọ̀rẹ́ mi Climax Travels kó mọ bó máa yẹ get passport ọwọ́ ẹ̀. Wọ́n bá mi ṣe Mecca sí passport ẹ̀, ó dẹ̀ máa ṣe Canada náà sí. Kó bá ti lọ Mecca, ó máa reroute ticket yẹn láti Mecca straight to Canada. Màá dẹ̀ lọ gbé airport kí n dẹ̀ fẹ́ yàwó mi straight.
Ṣé ọ̀rẹ́ rẹ lè ṣe gbogbo eléyìí?
Ó lè ṣe everything, kò sí visa ìlú tí kò kí ń ṣe. Climax Travels, everybody ló mọ̀ Nàìjíríà.
Ó lè ṣe físà Mọ́kà náà?
Everything, every country. Visa, òun ló máa ṣe visa, òun ló máa ṣe ticket, everything.
Ó ti dáńgbà náà. Ń bọ̀ ọmọ sọ màá wá sí bí màá sáà ní bí wọ́n ṣe pàdé ara wọn, yóò ṣe kó gbogbo document bá yẹ kó kó dání, yóò ṣe kó fún un.
Daddy, gbogbo nǹkan tẹ́ wọn bá mi ṣe, ẹ bá mi ṣe ní kíákíá. Àtìgbà tí mo ti rí picture ọmọdé lórí fóònù tẹ́tí send ẹ̀ sí mi, àtìgbà yẹn ni mo ti ń fi lálàá lójoojúmọ́.
So mo lórí pọ́ máa ń fine.
Daddy, ọmọ yẹn ó fine ju fine gan lọ.
Ǹdẹ́ pé lẹ́yìn pé ó pupa bí ìyá ẹ̀ náà ṣe nínú ìyá ẹ̀ tó aga jùlọ díẹ̀.
Oh my God.
Ìyá rẹ̀ ọ̀kan pupa ń tiẹ̀ ni.
Daddy, gbogbo nǹkan tẹ́lẹ̀ bá mi ṣe tó lè jẹ́ kó yá kíákíá kíá tí pálí máa fi dọ́wọ́ Climax, òun kẹ́ bá mi ṣe. Kó bá ti dọ́wọ́ Climax, ẹ kàn fún ní few days, ẹsẹ̀kẹsẹ̀ ló máa bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Yóò bá sí Canada àti Mọ́kà.
Every country ní Climax máa ń ṣe.
Ó ti tán gbogbo díẹ̀ jọ ọjọ́ ó kàn ń jọ mọ́ra wọn náà, Canada, Mọ́kà, gbogbo ẹ̀ ká dá ká dá.
Ẹ̀yin náà ti rí bẹ́ẹ̀ sà.
Ọ̀dà, mo ti gbọ́, pẹ̀lẹ́ o.
Yes sir.
Ọ ló fún mi lówó kan jò ní iná ò tí ì fún mi lówó.
Daddy, in fact, èyí gan ni mo ní màá send ẹ̀ sí yín. Kílẹ̀ tó ṣú, ó máa kàn yín lára.
Dákun, send ẹ̀ sí mi.
Ó máa kàn yín lára. Fún nǹkan tá a tiẹ̀ sọ yìí, tẹ̀tí promise mi pé gbogbo ẹ̀ máa yá kíákíá, ẹ má worry, màá tún bá yẹn fi èlé sí.
Ọ̀ka yìí la lóòótọ́ ìwọ ló lówó tó fi pè mí, ṣùgbọ́n èmi mo ní bátìrì orí fóònù tó rà fún mi náà, èmi mọ̀ sáàjì ẹ̀.
Kò sí wàhálà sà, ó máa kàn yín lára títí alẹ́. Ẹ ṣé gan, daddy mi.
Ọmọ ló fún jà.
Yes sir.
Ọ̀dà.
Yes sir. Yes sir.
Ó ti ṣeé ṣe, fọkànbalẹ̀.
Yes sir.
Ó ti ṣeé ṣe.
Yes sir. Ẹ ṣé gan sir. Ẹ pẹ́ fún wa sir. Yes sir. Yes sir.
Kó pè mí ní àárọ̀ ọ̀la.
Okay sir. Okay sir.
Ẹ̀ sọ pé àárọ̀ tí ní bí ọ̀sán márọ̀lẹ́ ti àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ bàbá lọ pè mí láàárọ̀ kùtùkùtù o.
Bẹ́ẹ̀, time difference yẹn yé mi. Ẹ má worry sir. Ẹ ṣé gan sir. Yes sir.
Okay.
Yes sir.
Pẹ̀lẹ́ o.
Rámọ̀ ọ̀rẹ́ mi.
Ìpè jáyà ló pè mí yòó. Ó ṣáà ní kí n máa bọ̀, kí n máa bọ̀, kí n máa bọ̀, kí n máa bọ̀, kí n máa bọ̀.
Ṣé mo ṣe ń pè ọbẹ̀ ni?
Ah, ó jẹ́ kẹ́rù bá mi, kí ló ṣẹlẹ̀? Èrè wo ló wà bẹ́ẹ̀ tó fẹ́ sọ fún mi?
Oríire kan ni.
Ẹ sọ oríire náà kí n máa gbọ́.
Kọ́kọ́ bá mi kọrin. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o. Mo ṣoríire o, ẹlẹ́dàá mi, mo dúpẹ́ o.
Sọ̀rọ̀ orin ayọ̀ yẹn fún mi.
Ṣó mọ Babaláìwọlá? Lára àwọn tí máa ń kiri búrẹ́dì fún bàbá kan báyìí.
Tó níkùn báyìí.
Ẹ tó máa ń sọ̀rọ̀ jù yẹn. Bíbá mo ṣàṣe gbé búrẹ́dì dọ́dọ̀ wọn ni pé ẹ ra búrẹ́dì o, àwọn náà ní pé kí n gbé wá. Mo yẹ débẹ̀ nìyẹn. Wọ́n bá ní àwọn nífẹ̀ẹ́ mi torí mo jẹ́ ọmọ tó jẹ́ pé kò ń ṣe pátá, ọmọ tó jẹ́ pé ó gbọ́ràn sọ́wọ́n òbí ẹ̀ lẹ́nu ní mí. Ó dẹ̀ jẹ́ máa bọ́rọ̀ bọ̀, mo bọ́rọ̀ bọ̀ ní wọ́n ṣàṣẹ ní ẹ àwọn ò lè fẹ́ mi, àmọ́ àwọn ní ọmọ ní ìlú òyìnbó tó máa fẹ́ mi. Mo ní, "Ah, bàbá, èmi ò." Kí n tó ṣẹ́jú pẹ́, bàbá ti mú fóònù. Hello, ó yá, ní sùúrù, kò bọ́ ọmọ tí mò ń sọ yẹn sọ̀rọ̀. Àfi bíi pé wọ́n ti jọ sọ̀rọ̀ mi lẹ́yìn tó yẹ pé bàbá wa ń retí mi kí n dé. Mi ìwé fún mi. Hello sir. Hello, báwo ni baby mi ò ní o, ṣó wà ókè? Mo nífẹ̀ẹ́ sí ẹni mo fẹ́ fẹ́. Mo ní à, mo kọ́kọ́ lanu ká má fọ̀rọ̀ gùn. Wọ́n ní máa bọ̀ lókè òkun. Wọ́n ní à, ṣé kò òkun jẹ́ bíi Bódìjà bí?
Challenge ní bí tá ń gbé.
Wọ́n bá ní wọ́n làwọn máa send owó sí bàbá wọn pé kí n lọ ṣe pálí, wọ́n máa fún mi ní visa, màá wá bá wọn lókè òkun. Ṣé yóò tayọ̀?
Ó tayọ̀, inú mi dẹ̀ dùn, ṣùgbọ́n ṣòro pé òótọ́ ló ń sọ ṣá. Ẹni tó wà nílùú òyìnbó tó jẹun pé àwọn ọmọbìnrin oríṣiríṣi tó rẹwà lọ́pọ̀ lóyìnbó, àwa mú wọn bí báyìí tó ń ta búrẹ́dì ń bí, á lóun fẹ́ fẹ́ ẹ.
Ọ̀rẹ́ mi kọ́lá kúrò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́là tí mo rí nọ́mbà tí mo rí pé kò ń ṣe nọ́mbà tilẹ̀ yìí rárá. Ó wá ní kọ́ni mú mi lọ. Tó bá tiẹ̀ rí bọ́yìn bá mi sọ, ibi tó ti ń bá mi sọ kò tiẹ̀ sáré wo, kò sí ariwo kankan báyìí. Oríire ni o.
Olúwa ṣeun, ṣùgbọ́n ọ̀rẹ́ mi, inú mi dùn, ayọ̀ mi kún. Tó bá gun ẹṣin inú mi wọn ò ní kọsẹ̀.
Mo jẹ́rìí ọ̀rẹ́ mi.
Ọ̀rẹ́ mi, ṣé mo pé Yorùbá ní pé tí ìgbín bá fà ìkarahun á tẹ̀léra wọn ni.
Ìtumọ̀ yẹn.
Pé mi ò lè fi ẹ́ lẹ̀, wọn náà lè fi mí lẹ̀. Ta ni fẹ́ máa bá sọ̀rọ̀ tó bá ti lọ? Ta ni mo ní ọ̀rẹ́ wo mo ní ládùúgbò tó jù wọ́ lọ?
Má bínú, wọ́n ní nǹkalẹ̀ lókè òkun. Olùfẹ́ tẹ̀lé mi. Ṣó jẹ́ Bódìjẹ́?
Oríire kan ó kàn mí nìyẹn.
Ṣó jẹ́ Bódìjà ni àbújẹ́ Mọ̀lété? Mo béèrè lọ́wọ́ ẹ̀ ni o. Èmi ò lè sọ bẹ́ẹ̀ fún wọn. Èmi ò lè sọ orúkọ bẹ́ẹ̀ fún wọn. Ẹ jẹ́ ń lọ.
Sọ sọ ṣé gbé ta ṣe ń challenge yóò tí tò ní.
Mi ò lè sọ, mi ò lè sọ, mi ò lè sọ, mi ò lè sọ. Mi ò lè sọ o. Mi ò lè sọ, mi ò lè sọ.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ìwà pẹ̀lẹ́ lẹ́jọ́ fi ń gún kí o. Oríṣiríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ.
Daddy.
Ah, aya mi, dákun, yóò bínú pé mo pẹ́.
Ẹ rà sí. Yes. Yes. At all.
Ẹ jáde ọ̀dìdẹ náà Ọ tẹ̀lé mi ní, ẹ jáde kan, à ń bọ̀, a fẹ́ jáde.
Mommy.
Ẹ
A fẹ́ débi kan pẹ̀lú ìyàwó ọmọ mi.
ẹ kò sí wàhálà, jẹ́ kí gbogbo àjọ kó tẹ kájọ kẹsẹ̀ kájọ débi tá lọ.
Bó ni kẹsẹ̀ lọ? Bó ló mọ̀ tá à ń lọ?
Ẹ
Bó ló mọ̀ tá à ń lọ?
ẹ̀yin local government ni.
Bó ló mọ̀ tí mò ń lọ? Ah, Local government kọ́, state office là ń lọ. Já lọ ń tiẹ̀, ntú bá
Kò sí wàhálà, jẹ́ kájọ máa lọ.
Okay, mommy.
Ẹ jẹ́
máa bẹ́ẹ̀ ta.
All right, mommy.
kájọ máa lọ.
Lọ́dọ̀ àmà.
Ọlọ́run, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run o, ẹ̀tọ́ mi ni mò ń jà fún o. Kò sẹ́ni tó lè sọ pé kí n má jà fún ẹ̀tọ́ mi o, àmọ́ ọkàn mi kò dẹ̀ ń tàn mí jẹ o. Kí ni ìdẹ̀ máa lẹ́yìn o, ó máa lẹ́yìn o. Kò sí wàhálà, ẹ continue, ẹ gbọ́ yín lọ, kẹ́ gbọ́ mọ́ wà bá mi.
Tó bá jẹ́ ẹni o, ṣé ò ní sọ wá nù? Àmúrí ẹni, àmúrí ẹni.
Daddy. Hello, daddy. Ẹ kálẹ́ sà. Ẹ ó pè mí. Bó ṣe dé Mẹ́kà yẹn ló pè mí. In fact, gbogbo pictures tó yà, videos, gbogbo ẹ̀ ló forward sí mi. Daddy, ọmọ yìí ṣàdúrà fún mi. Ó ṣàdúrà gan ni o. Ah ah ah. Ṣé kó bá ṣàdúrà fún mi, ẹ̀yin náà ló ṣàdúrà fún un. Ṣé tí wọ́n bá mi jowó àdúrà ń sìn ni, daddy? Ẹ má worry, gbogbo pictures tó send sí mi àti video, gbogbo ẹ̀ ni màá send sí yín. Ẹ kó wá ti kúrò ní Mẹ́kà yẹn, Canada ló ń bọ̀ straight. Ah, daddy, mi ò lè wait láti rí ọmọ yẹn. Bẹ́ẹ̀ ni, màmá update yín. Èmi gan ṣẹ̀ ń dé láti ibi iṣẹ́ ni mo fẹ́ wọlé ni. Mo busy gan lẹ́nu iṣẹ́ lẹ́nu. Ok, daddy, màá tún máa pè yín. Daddy o. Bí Canada ṣe rí nìyẹn, ó máa tó mọ́ra.
Ga o. Àmì ọ̀. Ó tiẹ̀ gbúdọ̀ mọ̀ mi lára ni.
Bọ́lá, nǹkan bọ́lá.
Bọ́dá Starboy, òtútù yìí pọ̀ o. Ṣé lè tẹ rẹ́ǹtì yẹn rè?
Rent báwo? Ilé tí mo rà nílé náà.
Ẹni pé ilé yìí ni.
Ilé ní ilé mi, èmi mo ní, èmi mo nílé.
Ẹ̀yin lè rà. Bọ́dá Starboy. Ah! Níṣẹ́ láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo dolórí ire. Níṣẹ́ láyọ̀ mi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Mo dolórí ire.
Kí ló ń ṣe ẹ́ náà? Dìde náà, àwọn aládùúgbò á máa wù ẹ́.
Ẹjọ́ wò mí, ẹjẹ́ ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Dìde, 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 dìde.
Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe.
Ah ah.
Mo sì tún ṣe mú mi tó tútù yẹn sáré gbọ̀yọ̀ ni.
Jẹ́ ká wọlé, jẹ́ ká wọlé.
Ṣé pé ilé ra lé tó tó yìí?
Wo, ìkan nínú àwọn ilé mi gan ni.
Canada ń bì. Ilé láì.
Kò bá rí kejì tí mo ṣe ń bìdì fún kọ́, ó tóbi délé lọ mẹ́rin.
Bọ́dá Starboy, ẹ ti try ní ìlú Canada yìí o.
Ká ṣáà máa dúpẹ́.
Ìmí tún wà.
Yes now. Láìpẹ́ láì jìnnà a máa kó wọlé tó jẹ́ bigger one.
Ẹ jẹ́ ń dákẹ́, ẹ jẹ́ ń dákẹ́. Ariwo mi yẹn pariwo ayọ̀ ni, pariwo ayọ̀ ni.
Àwọn aládùúgbò á máa wù ẹ́ náà. Ó fọ́ níṣà.
Inú mi dùn o, ayọ̀ mi kún. Bọ́dá Starboy.
Yá wọlé.
Olúwa mi ò lolùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣaláìní o. Ọlọ́mọ gbàgbé mi, ọlọ́mọ gbàgbé mi.
Apá
Ẹ́ Ọlọ́mọ gbàgbé mi, gbogbo ẹ̀rí kókókó báyìí, gbogbo ẹ̀ ń gbóná.
Ah, Mo gbọ́ tuntun lẹ́nu.
Kí ló ṣẹlẹ̀? Kí ló tún gbọ́?
Sọrí látijọ́ tí mo ti dáyé, oríṣiríṣi news ni mo ti gbọ́. Ọlọ́ bad news wà, good news wà, average news wà, different news. Mi ò lè mọ nǹkan tí mo lè pè news eléyìí.
Kí ló ṣẹlẹ̀?
Mo dáràn, mo dáràn. Ẹ̀yìn sọmọ àwọn ọmọ ẹ rámọ, àwọn ọmọ oní búrẹ́dì tó máa ń kiri wá náà gbà yìí.
Ìyàwó rẹ̀.
Àti kejì ẹ̀ gíga ìyàwó rẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ah, hey. Sọ wọn pé àwọn méjèèjì ti wà ní Canada báyìí. Àwọn méjèèjì.
Dákun, mọ́mọ́ orin tó ń kọ orin ẹ̀, the only country we our youth dey benefit for na Canada. Kàná.
Ó ta ló fẹ́ ọ̀rọ̀ fọ̀rọ̀ kàná lẹ̀ o. Ọ̀rọ̀ kàná kọ́ lèmi bá sọ o. Ibi tí mo gbọ́ dé gan tó sùọ̀ fún mi tí mo gbọ́ news yẹn dé, eléyìí ìyàwó tọ̀dọ̀ tiẹ̀ gíga o. Sọ ma pé wọ́n tún ní ìyẹn kọ́kọ́ lọ sí Saudi Arabia. Ipe bó ṣe kúrò ní Saudi, ó lọ sí Canada. Òun ló wá ṣètò fún bí Ramana ṣe wọ Canada. Àwọn méjèèjì sá ti wà ní Canada báyìí.
Mo dáràn. Ó tún kọ́ lọ sọ̀kò fásitì àdì. Àṣetá ní òun ní bá wa jà nínú ìlú tí gbogbo òòrùn fi pọ̀ tó òòrùn fi pọ̀ burúkú burúkú báyìí. Òun ti sọ̀kò àṣetá ní ó ti wá lọ Canada. Wàá mú Ramọ̀ lọ. Ramọ̀ fọ́.
Síbẹ̀ náà ní Canada. Ẹ jọ, nígbà tó wá fi lè máa mọ ní búrẹ́dì lásán tẹ́mi wọ́n ti ẹ̀sìn lásán báyìí tán lè wà ní Canada. Ẹ kí ni mo fi gbèsè ayé tèmi ṣe gangan mi yé mi?
Àbí ká fi iṣẹ́ ilẹ̀ ká mọ ta búrẹ́dì. Ó dà kó wà ní búrẹ́dì ju kíní lọ. Àwọn oní búrẹ́dì lọ Canada. Àwa tá à ń ṣiṣẹ́ lójú méjèèjì ní gbogbo ẹ̀dá pàápàá bí kò mọ lockdown yìí.
Sọ gbádùn kémi máa kiri búrẹ́dì. Àwọn Ghana tó bá gbọ́ Ghana must go, àwọn Ghana tí wọ́n ta búrẹ́dì Nàìjíríà lọ́jọ́ kìíní àná tó ta búrẹ́dì inú ìlú wa, wọ́n ti padà sílùú wọn gan. Ẹ kí lọ ta búrẹ́dì inú òrùn olúwẹ̀ gan á dúdú ju agolo búrẹ́dì tí wọ́n fi ń ṣe búrẹ́dì lọ. Ó tiẹ̀ ní ká dá bakery lẹ̀.
Ẹ bó làá ṣe fẹ́ ṣe táwa náà fi dé Canada? Àtàwọn ọmọ ìfilè lẹ́nu jù wá lọ, ó ti bọ́ ní àlè dẹnu fẹ́ kọ́ wọ́n mọ̀.
Ẹ soft, kí ni mò ń fi gbèsè ayé mi ṣe gangan tí ẹ ọmọ ẹ tó ń kiri búrẹ́dì tó fi dé Canada? Question tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ gangan nìyẹn pé kí ni mò ń fi ìgbésí ayé tèmi ṣe?
Ìwọ ò mọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ń dínà oore tiẹ̀ tí wò mọ̀.
Kí ni?
Wọ́n ká fẹ́nu adákẹ́jàre.
Ah, Ramọ, òtútù èní ó sọ̀kalẹ̀ gan.
Ní agbára. Ah, ọ̀rẹ́ mi, ó ká má fọ̀rọ̀ lẹ́gbàgbé ọ̀rọ̀. Wọ́n ní yìnyín kẹ́ni mi lè ṣe mí fún ẹ, ò ṣé mo dúpẹ́. Ah, mímọ̀ ṣe Ọlọ́run, mímọ̀ ṣe ló jẹ́ ń délùú yìí o. Tí ò bá sí wọ̀, ṣé mo lè sọ pé mo wá sí Canada? Mo ń fetí gbọ́ngbèsè ayé mi làwọn èèyàn wá ń lọ máa ń kí wọn ni. Bọ̀ mo dúpẹ́ lọ́wọ́ ẹ, Ọlọ́run dẹ̀ bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ. O ṣé ọ̀rẹ́ mi.
Ramota, what are we friends for? Wọ́n ní oríire kan rẹ́ mi. Èmi gangan lóríire kan. Ah ah, nígbà tí Ọlọ́run ṣe mi nípa láti rólùrànlọ́wọ́, báwo ni mi ṣe ní ràn ẹ́ lọ́wọ́ tá a mọ gbogbo ìyà tá à ń jẹ àkiri inú òrùn, àkiri nínú òjò lẹ́kọ̀ọ́.
Ìwọ ọjọ́ rẹ̀ tó da tó mọ̀ ni ó rántí pé àjọ wo àìmùlẹ̀ ni wá. Gbogbo ọ̀rẹ́ kọ́ ló máa ṣoríire ló máa jẹ́ kó kàn rí òun, ṣùgbọ́n mo dúpẹ́. Mo wá fẹ́ bẹ́ẹ̀ lórí nǹkan kan.
Ọlọ́run ní ká dúpẹ́ fún.
Ọlọ́run mo dúpẹ́ o, mo lè tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀ náà. Mo fẹ́ bẹ́ẹ̀ lórí nǹkan kan. Kò jẹ́ kí n béèrè nǹkan yẹn lọ́wọ́ ẹ̀, but kò síbi tó máa tì mí sí, kò dẹ̀ sẹ́ni tí máa béèrè lọ́wọ́ ẹ̀.
Ṣé kò sí?
Wò kó bá wá bá a sí ni o. Ó rí i pé weather wa ó ti change. Òtútù yẹn dé pọ̀. Tó bá ti ń lọ ibi iṣẹ́, kò ṣe pàlejò lọ, ṣùgbọ́n irun ò papọ̀. Ọ̀nà ibi iṣẹ́ yàtọ̀ sí ọ̀nà ibi iṣẹ́ ti tèmi. Ṣó wá rí? Àti lọ mú bọ́ọ̀sì, ó máa ń ní mi lára. Òtútù yẹn máa ń mú mi. Ìwọ náà rí bí mo ṣe ń wúkọ́ nígẹta. Mo wá fẹ́ kó jọ torí Ọlọ́run, kó jọ má jẹ́ kọ́rọ̀ mi sọ ẹ. Bá mi bá ọkọ ẹ Starboy, bá mi bá wọn sọ̀rọ̀ pé kó jọ, kó jẹ́ mọ́tò kékeré kan kó rà fún mi. Tèmi náà bá ti ń lọ ibi iṣẹ́, kí n lè máa gbé lọ ibi iṣẹ́ so that òtútù ò ní pa mí síbí. Ó yé wọn náà, ó bá ṣe dì ẹ́, ó yé ẹ̀.
Rámọ́, ah ah. Rámọ́, kí ni nǹkan tó ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀ yìí náà? Ah ah. Ìwọ náà fọ̀rọ̀ ṣírò ara ẹ̀ wò kí n sọ fọ́kọ mi kó ra mọ́tò fún ẹ. Jọ̀ọ́ má bínú, mo mú ẹ láti Nàìjíríà, mo mú ẹ wá sínú ìlú yìí. Ṣé yìí ò tí ì tó ẹ? Àwọn ẹbí mi tó wà Nàìjíríà, owó tó ní kó fi ra mọ́tò fún ẹ yẹn, tó bá fi rán wọn náà lẹ́yọ kọ̀ọ̀kan wá síbí, ṣé wọn ò ní ṣàdúrà fún mi? Ṣé mi àti ẹ fámìlì náà tán náà? Ọ̀rẹ́ lásán la jẹ́. Owó ní kí n tún sọ fún, kí n tún da ọmọ lọ́mọ láàmú, kó tún mú owó lápá rẹ̀ kó tún fi ra mọ́tò fún ẹ. Kí ló dé, kí ló le tó yẹn? Rámọ́ra.
Bintu Rasulullahi, ọ̀rẹ́ múlẹ̀ ní wà ti pẹ́. Ṣé wọn pé bí gbogbo ẹ̀ bá ṣe ń sè, bá ṣe ń dín, Bá ṣe ń sọ, kò sí ìtì mi ò mọ̀, kò dẹ̀ sí ìtò ṣẹ̀yìn mi. Bí gbogbo ẹ̀ ṣe jiná, gbogbo ẹ̀ ló yé mi. Ẹ bá ń bá wọn sọ̀rọ̀. Jọ̀ọ́ ọ̀rẹ́ mi.
Bọ̀rọ̀ ọmọ, ó yẹ kó jẹ́ ká máa ṣe kínní díẹ̀díẹ̀ ni.
Tútù iná ló fà á.
Gbogbo nǹkan, gbogbo ẹ̀ ló mọ̀, gbogbo ẹ̀ ló mọ̀. Gbé tá yìí ṣe fún ẹ yìí náà, ìtọ́kọ mi sì ṣe fún ẹ yìí náà, ó tó ń torí.
Mo mọ̀, àmọ́ ó jọ yé wa ní wẹ́dà yìí lágbára tó fẹ́ kó tutù pa mí sílùú onílùú ni.
Rámọ́, jẹ́ kí nǹkan máa tẹ́ ẹ lọ́rùn o, èmi ò tí ì lè sọ, mi ò tí ì jẹ ní o, jẹ́ kí nǹkan máa tẹ́ ẹ lọ́rùn.
Ọ̀rẹ́ mi.
Jẹ́ kí nǹkan máa tẹ́ ẹ lọ́rùn jàre.
Ó jọ yé wa ní bá wọn sọ.
Tó bá jẹ́ ẹni o, ṣé ò ní sọ wá nù?
Lóun náà, irọ́ ni o. Lọ́mọ ń búrẹ́dì lásán lásán. Ṣé ló ti sọ ẹ di? Ẹ̀ẹ́. Ó ti lajú nù. Ó ní ọlá lójú ara ẹ nu. O mọ̀ wọ̀rí, mọ̀ wọ̀rí. Èmi àti ẹ sọ̀rọ̀ létà máa pè ẹ́. Ẹ ọlọ́kọ̀ àmọ́ ṣe ti gbọ́. Sọ gbọ́, ọ̀kadì, Àrẹ̀mú.
Ẹ wo, ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀.
Ta ni?
Ẹ jẹ́ kí n bá ẹni tẹ́ ń bá sọ̀rọ̀.
Plumber mò ń bá sọ̀rọ̀.
Ẹ?
Plumber mò ń bá sọ̀rọ̀.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run báyìí.
Kí ni?
Ọlọ́run ṣe tí èèyàn ṣe tiẹ̀. Ẹ wo, gbogbo nǹkan tẹ́ ẹ sọ pátápátá ni mo gbọ́ o. Ṣó tán?
Kí ni?
Ṣó tán? Àì kò falẹ̀, ifá ti ń ṣe. Ṣé bẹ́ẹ̀ mi sọ fún yín jọ́sí pẹ̀lú ọ̀rọ̀ mọ̀ ní búrẹ́dì tẹ́ ń pọ́nlé? Àwa wí tá ìwé. Tí bá tiẹ̀ gbọ́, ẹ ń gbà tí mo ti dúró sí bíbáyìí, tí mo ti wà bíbáyìí, tí mo gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ, ẹnu yín báyìí ni mò ń wò, tí mò ń communicate. Kò yé yín.
Alábòsí ni. Ní tí ọba yọ gbọ́, lọmọ gbọ́. Ṣé ní ẹ máa ń bọ́ sọ̀rọ̀ gidi, ọmọ ti pọ̀ gbọ́, ọmọ pé ò ní network, ò ní network. Ó ṣe á ní network ọ̀rọ̀ tí mò ń sọ lọ nísìn.
Ẹ wo, ẹ jẹ́ àjọ dálẹ̀. Tó bá jẹ́ ṣàjẹ́ nílá ayé, ẹ jẹ́ àjọ máa kọ́.
Ọlọ́mọ kan lè ní.
Ẹ̀ẹ́n. Ṣé ó tán? Ṣé bẹ́ẹ̀ mi sọ tèmi wá sọ pé mo bẹ̀rẹ̀? Ṣé ẹ rò pé bí ṣe wà yìí mi ò lọ́pọ̀ lọ́kọ́? A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ kí lẹ tí rí. Èmi ò sọ pé ṣé wọ́n ta búrẹ́dì ní Canada ni. Tẹ́ ẹ sọ fún mi pé kí n fọkàn mi balẹ̀, kí n lọ fọkàn balẹ̀, lọ fọkàn balẹ̀, fọkàn balẹ̀. Òun ló bá yẹ jẹ́ débi tá a délé nìyí náà. Òun náà lẹ́yìn náà tún continue láti máa sọ pé kéèyàn máa fọkàn balẹ̀. Ọmọ kiri búrẹ́dì ní Canada. Kò sí wàhálà o, èmi ò mọ̀ pa gbogbo ọ̀rọ̀ yín o. Àmọ́ tèmi ti èmi tèmi tèmi ṣe wáyé. Ẹ́ mo lè má gbọ́rọ̀, àmọ́ mo ní ọpọlọ, mo ní sense. Kò lè work. Wọ́n máa ṣe lọ́mọ mo ní búrẹ́dì, máa sọ pé kọ́mọ wá fẹ́ mo ní búrẹ́dì.
Ee, ọmọ olóòfù jẹ́ ọmọ Akìtì Olú.
Gbádébọ̀.
Ọyọ lẹ́nu. Gbádébọ̀ ló ṣiṣẹ́ hàn. Pẹ̀lẹ́ sí dáadáa, bá a dúpẹ́ lọ rẹ, bá a dúpẹ́ lọ rẹ. Ṣé mi ò ní bó ṣe rí mi ó sì fújú pọ̀?
Inú mi dùn daddy bọ̀ Gbádébọ̀, ó yẹ kó sọ fún mi pé òun mú daddy bọ̀ náà.
Ẹ ẹ kò sọ fún ọmọ náà mo sì ti dé o. Àwọn Gbádébọ̀, ọ̀rẹ́ rẹ ti ń jọ mí o. Wọn náà ti ibi ikùn ló ti bẹ̀rẹ̀ sí jọ mí o, ti yọkùn fẹ́rẹ́fẹ́. Ọmọ olófùjà, ọmọ Akìtì Olú, inú rẹ ti dùn jù.
Bọ̀ Gbádébọ̀, ó yẹ kó yí ẹ jù báyìí lọ, ó jọ kó yí ẹ o.
Ẹ jẹ́ kó yá wọn, àbí jẹ́ kó yá wọn náà náà.
Irú ọ̀rọ̀ wo nìyẹn náà, Gbádébọ̀? Báwo lè yín sọ̀rọ̀ báyìí? Ṣó fẹ́ kó bá mi ni?
Lọ́dọ̀ ta ni àti ta ni, níwájú ta ni, lójú ta ni Gbádébọ̀ fẹ́ kó bọ ẹni tó ṣe okùnfà bó ṣe délé tẹ́pọ̀ ní sọ fún mi dájẹ́ tún lọ wáyé báyìí wá, tún wáyé báyìí wá, ṣé n dé san lẹ́sàn rè.
Bọ̀ Gbádébọ̀, ó yẹ kó yí ẹ o.
Tí mo tún rò pé kíní bàálù méjì lọ́sànwó rẹ̀ tí mi dé àyìn ní ẹrù mi tì í ní ẹrù tí mo gbé wá láti lè lè ọbọ̀ mú àlàpà gan wá. Bí mo ṣe dé lọ ní pé kí n ra kíní kémi náà máa múra bíi kíní ní gbogbo lọ́ra gbogbo ẹ̀ fún mi ní èyọ páálí tẹ̀yìn bó fi sí ní èyọ páálí tẹ̀yìn bó fi sí. Ọ̀rọ̀ rẹ̀ ò yé mi mọ́ o. Ṣé máa lọ ni?
Bá mi gbé báàgì wọn jọ, èwo ni wọ́n fẹ́ rí? Daddy máa bọ̀nù ilé jàre, ẹ wá lọ relax lókè.
Èèyàn tó ọ̀dà Gbádébọ̀ ọ̀kárẹ̀ ọ̀sẹ̀ ojú òní tí ọ wọn náà jẹ ọmọ o, wọ́n tó gbà sọ ọmọ bá jiná kò ní jó ọ lẹ́nu o.
Ẹ wá lọ relax lókè. Gbádébọ̀.
Kí ló ń pe Gbádébọ̀ sí?
Ojú àtúrà rí. Daddy máa wò lókè, ẹ máa bọ̀ lókè.
Sọ́wọ́ àwọ̀ mi ni.
Kẹ wá lọ relax ni.
Àbí kí wọlé sọ lọ́kà.
Gbogbo nǹkan tí bá fẹ́ jẹ́ wà nílé, ẹ máa bọ̀.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ìwà pẹ̀lẹ́ lẹ́jọ́ fi ń gún kí o mọ̀.
Ẹ máa bọ̀ lókè,
Mo máa ń tẹnu mọ́ sábàbí àti kádàrá wọn jọ ń ṣiṣẹ́ papọ̀ ni.
Báwo ni ibi tó lọ?
Máa wo bí mùsùn. Oúnjẹ tí mo ní kó bá mi sè.
Mi ò tẹ̀ tí ì ṣoúnjẹ because daddy wà lókè.
Mi ìgbọ́n kan tó sọ. Ta ló wà lókè? Ta ni? Daddy wo? Daddy wo?
Daddy mi bọ̀, Gbádébọ̀ ló gbé wọn wá o. Níwájú Ọlọ́run àtèèyàn, mi ò mọ̀ bó ṣe délùú yìí.
Ó fẹ́ máa tàn mí. Àbí wo àti Gbádébọ̀ lẹ́jọ́ plan ẹ̀ tó fi ṣokùnfà tí daddy fi wá síbí tó ń sọ fún mi sí pé o ò mọ̀ kankan nípa ẹ̀?
Mi ò mọ anything nípa ẹ̀. Gbádébọ̀ kò daddy kanlẹ̀kùn, mo dẹ̀ ṣílẹ̀kùn, mo dẹ̀ róhùn àti daddy. Mo ṣáà lè ní kó padà lọ síbi tó ti ń bọ̀.
Kí ló dé tó ṣe lè ní kó padà? Ṣé o mọ bí ìlú ìṣeré ni? Ṣé o sọ fún mi tẹ́lẹ̀? Ìwọ àti wọn ló yẹ kẹjọ padà. Máa gbọ́, wọ́n ti ń tẹ̀lé ẹ láti Nàìjíríà wá síbí. Èmi ti mọ̀ wípé gbogbo ohun tó fi gbèsè ayé ẹ̀ ṣe nílùú yìí, gbogbo ohun tó fi ojú àárò ẹ̀ kó jọ, èmi ni máa jẹ́. O fẹ́ kí n jogún ẹ̀. O fẹ́ jẹ́ kó jẹ́ ilé tó kọ́ yìí, o fẹ́ jẹ́ kó ilé tó rà yìí, kí n jẹ ogún ẹ̀ láìkú ẹ̀. O ṣàfẹ́ kí n lé ẹ bó ta, kí n dá máa gbé bí níwọ̀ gbogbo burúkú yìí. Ìwọ gbé dájú ẹ wá bá mi. Ó máa kúrò ń bí fún mi ni, èmi máa jẹgún bí. Bẹ́ẹ̀ mo sọ.
Ta ni ń lé ẹnìkan fẹ́nìkan nulẹ̀ o?
Bàbá ọkọ mi. Ó sọ fún mi kí dájú ti wọ́n wà lókè.
Ó wà lókè.
Ìgbà lórí. Ẹ káàbọ̀. Ah, inú mi máa dùn láti rí yín o. Ó ní mo mọ́kọ mi fà yìí wípé àà bàbá ọkọ mi máa dé, òun lè ti pè mí kí n kúrò níbi iṣẹ́. Kí ni mò ń ṣe? Kí lẹ́gùn mi ṣe tí ò fàárọ̀ tó? Kí ló dé tó ṣe pè mí pé wọ́n ti dé? Kí ló ti fún yín jẹ? Mi lè dìde jẹun wà báyìí, ẹgbẹ́ wọn ti rí yín gbẹ̀yìn.
Ta ni ẹjọ́ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ òun náà sọ pé nìkan kù mí èmi ní ìjogún rẹ̀, àwọn oníjogún ara wọn láàyè náà yìí lè.
Daddy, ẹ mọ̀ pé tí má ti lọ bí iṣẹ́ bẹ́ẹ̀ yẹn, tí má ti dé, gbogbo oríṣiríṣi nǹkan tó máa ń ṣẹlẹ̀ bí iṣẹ́ wa, máa wá sọ fọ́kọ mi. Ẹ máa ṣàlàyé fọ́kọ mi, so ó máa wá advice mi pé báyìí ni kí n ṣe o, báyìí ni kí n ṣe o. Àti pé fíìmù la wò, ó ní movie kan tá a wò wá sọ pé movie ni pé anybody lè jogún ara wọn. So nǹkan tá à ń sọ lọ́wọ́ nìyẹn tẹ́ fi dé.
Kí ló dé tó ń ṣe bẹ́ẹ̀ pé ẹyin náà rẹ̀, kí ló ṣẹlẹ̀? Sọ̀ǹgbọ̀n ni.
Ẹ wò, ẹ jẹ́ fílẹ̀ òun mà ló ṣe bẹ́ẹ̀. Mi kò ibi tí mo kó sí rè, òun fẹ́ bá mi kó lọ sókè mo jẹ́.
Daddy! Ó sọ pé daddy ti wà náà, daddy.
Èmi náà mọ̀ ó ṣe lọ sí.
Lọ lé daddy.
Ẹ sọ pé daddy wà ráńdì ni. Ah, daddy, ẹ káàbọ̀, ṣáà lọ́ba rẹ̀ dé. Daddy, ẹ káàbọ̀. Yóò dáná fún kí ló tó kú ní jáde dé. Lọ dáná fún daddy.
Máa dáná fún daddy.
Ẹ dìde, ẹ ṣe kíá.
Kí lẹ fẹ́ jẹ? Iyán wà, ẹ̀bà wà, àmàlà wà, túwó wà, ẹ má wọ̀rẹ́ mọ́mọ́ tẹ́ fẹ́ jẹ.
Má dàrẹ́ láàmú, bá dé bọ̀ tó gbé mi lọ́jọ́, kò sóò tí mo ṣe wà yìí. Aṣọ tí mo wọ̀ wá kọ́ yìí, bá dé bọ̀ lọ́ra gbogbo ilé ìfún mi.
Àbáyé bá dé bọ̀ fẹ́ bàjẹ́. Ah!
Kí ló ń ṣe pẹ̀lú wọn lónìí?
Daddy, fún ìṣàdúrà fún Gbádébọ̀, tẹ́ bá rí, ẹ máa bá mi ṣe special prayer fún máa ní. Ọkùnrin Gbádébọ̀ máa ń try lórí ọ̀rọ̀ ayé wa. Ìgbà mi tí mi àtọkọ mi bá ní misunderstanding báyìí, àwọn náà máa pè wọ́n pé báyìí wọ́n ṣe ń ṣe nínú ìlú yìí, wọ́n lè máa bá wa settle ẹ̀. Àwọn náà wá ṣe yín lóge báyìí bẹ́ẹ̀ ṣe dé. A ní má lọ gbé daddy jọ wá lọ gúnyán fún mi.
Káàbọ̀. Ìdíyàwó rẹ̀ sọ síbẹ̀ náà lórí. Ń lọ àmọ̀dọ̀ káfò. Ó kó kinní tó ní ọgbọ́n kó lò kí ló.
Mo tẹ̀ mọ́ nǹkan tẹ́ fẹ́ jẹ. Ẹ jẹ́ n sáré lọ dáná. Gbẹ́rù mi lẹ̀ kó mú daddy lọ sókè lọ gbélẹ̀.
Ẹ má wọrí ìjà. Ẹ wọ́n mọ̀ pé ẹ̀ka dáná fún yín. Daddy! Ah ah. Ó wà sọ fún ọkọ.
Àràmọ̀ àti daddy ẹ jọ̀ọ́. Daddy, a máa tó ṣe tán sìn. Ó yá, ó yá, gbé jáde láti inú freezer.
Ló kí ni star tó wà lára boy rẹ̀ ṣe fi ń pọ́n star boy? Kí ló ń wò sí? Ṣé yóò tún náà mọ́ mi láni? Tí wọ́n fi ìyà jẹ.
Ẹ lọ tọ̀ jàre.
Kí ló ń finú kiri bí ẹ pé ewúrẹ́ gbé mọ́ngòrò? Dọ́kàn rẹ̀ ọ́ padà bàbá rẹ̀ rèé. Lọ́ọ̀ bá níyàá mo sì ní bàbá mi mo dúró yìí.
Bàbá sábà yẹn sọ̀rọ̀ sókè, mi ò gbọ́kàn tẹ́ ń sọ. Ẹni pé ẹ ẹ̀yin lọ́ra ta ẹ lọ́ra ẹ́ńjìnì mọ́tò. Bàbá sábà, ṣé ẹni pé ẹ̀yin ń purọ́ bẹ́ẹ̀ ṣe wà yìí? Ṣé ẹni pé ẹ̀ ń purọ́? Ṣé ẹni pé ẹ̀ lóòótọ́? Ẹ̀yin tó pé wọn àdúgbò náà sọ fún pé ẹ ti lọ sílùú òyìnbó. Ẹ ṣé mo pé mi ló yẹ kí ọmọ mi kó mú lọ kí lọ bá tọ́jú ọmọ lọ́hùn? Àwa wí táìwí wọn mẹ́yìn lọ, ẹ̀yin lọ sí Canada. Kò sí wàhálà. Ẹ máa retí mi bẹ́ẹ̀, mo ti kàn yín lára tán. Ọlọ́wọ́n bá mi dẹ̀ gbọ́. Ẹ má fọlọ́pàá gbé mi ti bá wa. Ẹ tó bẹ́ẹ̀, èmi ń bọ̀ mbẹ̀, kò sí wàhálà. Ah ah, ṣé bẹ́ẹ̀ rí? Èèyàn lèèyàn máa jẹ́ o. Ah, ọkọ tí mo bímọ fún, ó dẹ̀ lọ pẹ̀lú ọmọ ní búrẹ́dì. Mo mọ̀ pé ọmọ ní búrẹ́dì yẹn ló máa lè tẹ̀ fún ọkọ mi o. Wọ́n jọ lọ, kò sí wàhálà. Èmi ló yẹ kó mú lọ o, ṣùgbọ́n òun ló mú lọ. Mi fúnra mi gan láti ṣe ló wá máa ti ṣáré. Èmi gan máa mọ̀ bó ṣe máa ṣe kiri. Ọ̀yẹ̀ kẹ́rù mi máa lọ bá wọn.
Oríṣiríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ.
Ẹ má ọṣẹ.
Daddy, ẹ kú ìjókòó sir.
Àmọ́ búrẹ́dì.
Sir.
Tó gbóná.
Bẹ́ẹ̀ ni sir.
Ẹ̀ ń gbọ́n máa jẹun pé bí ní ń pa á. Rámọ́. Rámọ́. Kí ni ìtumọ̀ eléyìí? Abọ́ òfìfo ló gbé wá fún mi kí n jẹ ni.
Ó, nǹkan tí Bíntù ní gbé wá fún yín.
Pé kó gbá abọ́ òfìfo wá. Sábọ̀. Ẹ Bíntù. Bíntù o. Ọwọ́ wọn ní tó ní kàn gbé wá fún mi lélẹ̀. Ah ah. Ọmọ bá sọ pé ó lè fi àparí iṣu hàn yẹn pé sẹ́ẹ̀lì ìjà àparí iṣu yìí o, sórí iṣu àti iṣu náà, ó wò ilé tó lọ ni. Àmọ́ kì í ṣe bí èmi o, nínú ilé mi mo wà. Torí pé nígbà tí mo bí, tí mo tọ́jú ẹ̀ tán tó dé èèyàn, ni mo fi ọ́ ránṣẹ́ sí pé ọba ń fi ọ́. Ah, àwọn bàbá wa ń bẹ lọ́hùn, wọ́n mọ̀ sí wọn o. Àwọn bàbá mọ́nímọ́ní, bàbá mọ̀yànmọ̀yàn. Wọ́n wo ẹsẹ̀ táyé mi o, wọ́n jẹ́ ọ yà láyé. Ìwọ dé Canada wá ya padà mọ́ lọ. Àyà sì tún kú ọ. Ó ní mo fa bó fi gbogbo oúnjẹ fún mi. Ṣé táwọn náà bàbá rẹ jẹ rèé? Sọ́gà làwọn ọ̀ràn rẹ tí wọ́n lanu sátẹ́gùn tí wọ́n yò nínú ilé mi. Ah, ọmọ kókó ọba mi nú jẹ́ lójú ara ẹnu. Yàásín inú mi tún dùn ni. Tó mo ti wá máa ro ẹ̀mọ́ tó jẹ́. Adá aládàáda nù. Kéèké mo sọ fún ọ́njọ́ ní ilá àyàfi tí ìbámu bó ṣe délẹ̀ lóko. Ṣé burúkú mo ṣe fún ọ?
Akpé mo ti fi ọ́ bí o ti ń lé mọ́tò, kò sí nọ́mbà ọkọ̀ tó mọ̀. Wọ́n lọ mú kúrò láti ra búrẹ́dì dáadáa lọ́rẹ̀ẹ́. Wọ́n lọ mú Camry ọ̀tán. Ọwọ́ adébì tán. Tọ́lọ́ bá fan brake ẹlòmíì lẹ́yìn onímọ̀ pé tí ó yà lọ́lọ́ fi fan brake ẹ lé. Bọ́lọ̀ bá fan brake ẹ ń bọ̀ fà báyìí. Ń tọ́ bá sọ fọ́mọ mi. Ọjọ́ lọ jáwọ́, ọba fẹ́ kára sán pa gbogbo ọ̀ràn rẹ. Tọ́ba fẹ́ kára sán pa gbogbo ọ̀ràn rẹ. Níbi tá a bọ́rọ̀ dé, ń dùn ó gbàwé tí èfi ni máa wá fúnra mi. Ọ̀rẹ́ tí lọ́ọ́ bá ṣèwé o. Sábọ̀ torí mi ọmọ sáà ti ń bẹnu ayé rẹ. Ọ̀rẹ́ ìgan lọ́yọ́ ọmọ fi sáà sínú ọkọ rẹ̀. Ebi làwọ̀ máa tàn ní. Ọwọ́ àdákẹ́ bẹ́ẹ̀ pẹ́ plọ́gì ẹ̀ mọ́ ná bátìrì ti wíìkì kalẹ̀. Kò sọ yẹ ẹ̀rọ kẹtọ́ sọ ẹnu rí báyìí. Àwọn àgbẹ̀ sọ dáàdì sẹ́ mo tàrí o. Sí ọ̀rọ̀ tàrí èrè lè nísìn? Ọ̀dálẹ̀ ara rẹ̀ tó tán. Ọmọ kan wá wọ aṣọ bí aṣọ ògúnnú. Yóò máa ṣáàṣì mi nínú ilé mi. Àbí tọ́lọ̀ bá sí lókè mọ́ wọn. Tọ́lọ̀ bá sí lókè mọ́ ń lókù. Ìwọ, ìwọ. Àbọ̀ ọmọ ti gbàgbé mímọ́ ní. Mọ̀ pé inú ń bí ó bó ṣe dáa fún mi ní ìsìn. Ọpẹ́lọpẹ́ ìdìbò ó tún mi ṣe. Ìmọ̀ pé ń dàgbà tó bá ń tẹ́lẹ̀. Ẹ fast forward lé ayé mi ní mo fi ń rí dáadáa. Mo ti á yàtọ̀ ní ìsìn. Abájọ olùsí ara rẹ̀ òǹkúnlẹ̀ ń dúró ní ibẹ̀. Bí ìgbín tí ń lọ ńlẹ̀. Dáàdi ẹ̀ mà ṣe tán. Ẹ̀ mà ṣe tán. Àti ló ń bí ọ. Bí ṣe ń da fún ani ló ń bí yín. Gbogbo nǹkan ara rẹ̀ ń bọ̀ yọ owó ẹ̀wọ̀n òní sẹ́kù. Bàbá ọkọ wo ló pè mí? Ń bọ̀ dúró dọ́gba ni, kò sí ẹni tó dá lé yín, kò lè dùn mí. Síbí ẹni tó jẹ mọ́gàjì ilé yín náà kẹ̀kẹ́ ní gùn. Níbi mo ti fojú kan kẹ̀kẹ́ lẹ́yìn inú fámìlì yín. Wàá gbélé wá fún mi. Àwọn apèsè sọ̀rọ̀ lè sọ̀rọ̀ orí. Orí owó ọmọ mi ló fi rán kọ́lọ̀ mẹ́ta, black, pink, blue, white, black. Lè ṣe wá sí èékánná sọ̀bọ̀dọ̀. Ṣé wọ́n nírú èékánná ńgbà tó ń kiri búrẹ́dì kí n bí o ti ń lé mọ́tò? Apọ́lọ́ ṣe speedometer ṣe ọ̀la tí ò ti ní já.
Ṣé mo lè sọ̀rọ̀?
Ah, ọ̀fẹ́ lòun o, sọ ohun tó bá fẹ́ sọ.
Ṣé mo kọ́ yìí náà lè sọ ọjọ́ kìíní àná? Wípé àjẹ́ ní ìyá mi.
Ṣé mo parọ́ ni? Àbí ìyá rẹ̀ ọ̀kà? Ṣé ìyá ọ̀kà? Ó ní iye ọmọ tí ìyá rẹ̀ kà jọ pé ìròyìn àpéjọba mọ̀fin àjẹ́ ni murder case ń bẹ lọ́rùn ìyá rẹ̀ náà mọ̀ tí ìyá rẹ̀ ti pàjẹ́ kó tó di pé ó kú. Síbí ẹ̀ lẹ̀ lókùúta ni.
Ṣé ẹ mọ̀ pé àjẹ́ ò fún yàn jẹ? Àjẹ́ máa ń jẹ ni. Bàbá, mo mà ṣe ń pọ́n yín lé màá ní.
Ah, bá a parí èmi ní kọ́kí ló ṣe.
Mo mà ṣe ń respect yín mà ní torí rẹ̀ pé mi náà lágbára lé. Ẹ mà ṣe ní ìlójú mi mà ní bàbá.
Tí n bá ní yìí kí ló wá sí?
Tẹ́ ẹ bá máa tẹ́ pátápátá. Ọ̀rá láìlọ́ọ̀nù ló máa gbé wá wájú yín. Tẹ́ ẹ dẹ̀ gbúdọ̀ jẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Torí wọ, noodles ẹ̀ wọ́n ti bẹ̀ wọ̀ mi. Tàtà náà yẹn ni òun ló máa jẹ. Ẹ jẹ́ má gbé sáà yín kọjá mọ́ṣáláṣí lọ́dọ̀ mi. Ṣé tí ẹ̀ mọ́rọ̀ ọmọ tí bí ń tún jẹ?
Ṣé wo ò lè sọ̀rọ̀ ni? Àbọ̀wọ̀ bí ìyàwó ẹ̀, ìwọ tí ìyàwó ẹ̀ gbé mi kí n jẹ. Ah. Mi ọmọ kò kí ni ọ pa. Ṣé owó lọ́wọ́ á tẹ̀ tó báyìí? Ó ti dáa. Ọ̀rọ̀ mi ti, iyán mi ti dàdùn kún. Ọbẹ̀ mi tàtúnṣe. Àwọn búrẹ́dì, àbọ̀ nǹkan yẹn.
Tó bá gbé sórí ẹṣin.
Ó ga o.
Sọ pàkọ́ sẹ́yìn.
Mo ti ṣe tiẹ̀.
Ọmọ orí ẹni.
Fún ta ni?
Ah, oh, kí ló dé?
Ẹ wo, ẹ̀yin, ẹ wo, ẹ fi mí sílẹ̀ jàre, ẹ ṣáà ń pè bọ́tọ̀ kì í ṣe oúnjẹ ọ̀bọ. Báwo lẹ ṣe lè máa fi tíì lọ̀ mí? Ah, ah. Mi ò mu tíì. Nǹkan tí mo bá yín sọ ni kẹ́ gbọ́.
Ah. Nǹkan tó ń bá mi sọ ni kí n gbọ́. Báwo? Kí ló ń bá mi sọ?
Ẹ mọ̀ náà.
But mo sọ fún ìwọ náà fún ara ẹ, ó dẹ̀ mọ̀. I don't have a problem. All I'm saying is, sort yourself. Sort whatever you have back home. I can't move with him with all these baggages. We can put money together like we're one, and responsibility tiẹ̀ Ló máa override it all the time. No, it's not done. It's not.
But ẹ̀yin náà mọ̀ pé púpọ̀ nínú àwọn tó wà nínú ìlú yìí, owó onírú, owó oníyọ̀, owó aláta ni wọ́n fi wá síbí báyìí. Ó dé dàbí ìgbà tó yẹ pé wọ́n gbà lóun ni wọ́n ní láti máa san padà díẹ̀ díẹ̀. Báwo yẹn ṣe rí nìyẹn.
But I don't have a problem with all this. Lọ sanwó tó àtowó onírú or whatever you call it. Sort yourself. Gbogbo baggages yẹn, I don't want it. You don't understand. Kó lọ sọ owó onírú àbí kí ló pè? Kó san now. Let him pay everything. Bọ̀dà Rashidi tíyàwó wọn ti lóyún 9 months. Ọjọ́ tó fẹ́ bímọ yẹn ní emergency dé. Kó ṣe. When he's done with all that, I'm here. I love him. We're going to start a family, right? How do we bring all these baggages? Go easy. I'll wait for him.
Kò easy. But ṣé ẹ mọ̀ pé irú ọkùnrin bíi Starboy ṣọ̀wọ́n?
Ọkùnrin bíi Starboy ṣọ̀wọ́n. Ṣọ́bìnrin bíi tèmi ò ṣọ̀wọ́n? Ọkùnrin pọ̀ mẹ́rin.
Ẹ wo, èmi ń sọ tèmi o, torí nsìn ẹ sọ pé ẹ ready láti wà committed. Báwo lẹ ṣe fẹ́ bímọ?
Commitment mi kọ́ ni problem. I am. Ọmọ ló kéré jù lóyìnbó la wà. Mo ṣó mú tí kò jẹ́ ká wá nǹkan mi ṣe.
Ọmọ ló kéré jù.
Yeah. Ọmọ ló kéré jù like this.
Hey, kékeré lọmọ.
Oh God, kékeré like this.
Ó ti yé mi.
Jẹ́ ká wá nǹkan mi sọ, ó sọ pé òun mu tíì, kí ló fẹ́?
Ẹ wo, ẹgbẹ́ tí ń lọ jàre, ẹ fún mi lámàlà àtewédú.
Láàárọ̀ kùtùkùtù.
Àmàlà àtewédú ni mo fẹ́.
Ok, o ti gbóòórùn ewédú mi tó lẹ́gùsí. Wá fúnra rẹ̀ ló máa ṣe o, jẹ́ kí n lọ bẹ́ẹ̀ gbọ́bẹ̀ jáde ní Ẹ àbí mo ti make ẹ ni?
Ẹ lè bá mi make àmàlà.
It's do it yourself. I can't deal. Déwálé, kí ló ń ṣẹlẹ̀? What's happening to us? Eh?
Kí ló ní pẹ̀lú what's happening to us? Kí ni kò yé ẹnu gbogbo ọ̀rọ̀ tí mo ti ń bá ẹ sọ láti jọjọ́ yìí? It's over between us.
Over?
Yes. Ó yẹ kó ti understand now.
Ló ṣe fẹ́ yé mi? Ẹ báwo ló ṣe fẹ́ yé mi? Over between us.
Adúnní, ìwọ ló ní lọ́gẹ́jì mi pọ̀ jù. Mo dẹ̀ ríyàn tó fẹ́ fẹ́ mi pẹ̀lú bùkátà mi. So kí wàá fẹ́ nìyẹn lẹ̀. Ó dẹ̀ mọ̀ pé mo ò lè fẹ́ yàwó méjì. Ó dẹ̀ mọ òfin tó wà nínú ìlú yìí pé kò gbà kí wọ́n fẹ́ yàwó méjì. So kí ni ò yí ẹ pẹ̀lú gbogbo story tí mo ti ń kárí láti jọjọ́ yìí?
I just gave you time láti ṣe gbogbo responsibilities ẹ wọ́n ní owó onírú kan. I just gave you time. Eh? O tẹ̀ ti gbàgbé, o ti gbàgbé gbogbo bá ṣe ń bá bọ̀. You forgotten so soon. Má gbàgbé o. Òun rántí ìgbà tó ń ṣe wàhálà ìwé ẹ.
Oh, pẹ̀lẹ́, immigration officer.
Jẹ́ kí n sọ̀rọ̀, jẹ́ kí n sọ̀rọ̀. Mi ò sinregún, mi ò sinregún at all. But wọ́n ní torí pé ká ba lè sinregún náà la ṣe máa ń ṣoore. Ẹ́ àti níwèé ẹ nílùú yìí. My money, my time, even my body. Eh?
Starboy, kí ni nǹkan tó tún dúró bá sọ? Ṣé nǹkan tẹ́mi àti ẹjọ́ sọ nìyẹn?
Are you going to leave me? Mo ní láti máa lọ.
Mo ní láti máa lọ, ìyàwó mi máa bínú náà. Fẹ́ kó bínú sí mi.
Mo fún ẹ 1 minute tó bá bá mi lókè.
Ọkùnrin máa burú o.
Tó bá jẹ́ ẹni o, ṣé ò ní sọ wá nù?
Babe.
Ṣé ìtorí báàgì tó fẹ́ gbé mi fẹ́ wọnú ilé mi lélẹ̀? Now take your bag and get out.
Not even hello.
Ẹ̀hẹ́n, hello ló fẹ́. Okay, hello. How are you? Now take your bag and get out.
I should take my bag and get out?
Babe, jọ, ìyàwó mi wà lókè. Kó bá dẹ̀ rí pé mo pẹ́ ń sálẹ̀, ó máa bínú.
Ìyàwó ẹ wà lókè.
Take your bag and get out.
Starboy. Really? With everything I put into this relationship, my time. Well, Ọlọ́run á dáa fún ẹ. Ọlọ́run á dáa fún ẹ. It's okay. It's okay. Ah ah. Mo ti jẹ breakfast èmi nìyẹn. Mo ti jẹ. It's okay. I'm gonna be fine. I'll be fine.
Àdùnní, Àdùnní.
Ọ̀rẹ́ Àdùnní.
Ṣé o mọ̀ pé Yorùbá máa ń pòwe kan, wọn á ní bó bá wí fọ́mọ ẹni a gbọ́, orí ọ̀kẹ́rẹ́ kòkó láwo. Ṣé o mọ̀ pé nǹkan tí mò ń sọ ń gbà yẹn ló padà ṣẹlẹ̀? Tí mò ń sọ fún ẹ pé kó take care easy on this guy, fún ní ààyè kó tọ́jú àwọn ẹbí ẹ̀.
But mi sọ pé kó má tọ́jú àwọn family ẹ̀. That's not the narrative now.
Kí ló wá sọ fún?
Mo ní kó take time, kó lọ ṣe gbogbo mo fẹ́ tọ́jú family, mo fẹ́ ṣe léè fún bọ̀dá lágbájá, kó ṣe, because ó ń disturb relationship wa. Because ṣé gbàtà bá start family ẹ̀ sìn, ṣé àwọn baggage tá máa kó nìyẹn?
Ok, wá wo nǹkan tó wá ń ṣẹlẹ̀ sínsìn. Look at yourself, Àdùnní, wo ara ẹ̀. Wo bó ṣe jágèlè mórí nínú ilé, Àdùnní.
Inú ilé ni mo wà.
Àdùnní, Àdùnní tèmi mọ̀ kọ́ lélẹ̀. Àdùnní tí mo mọ̀ kọ́ ló máa múra báyìí.
Mo wà okay, I'm just taking my
Ẹ wo àǹtí, ẹ kú jókòó jàre.
Ìyá mi.
Ẹ wò, wọn ò wá òkè bọ́n ṣe wà yẹn o. Àtàtàrọ̀ ni mo ti se oúnjẹ tí wọ́n jẹ.
Really?
Ah, bẹ́ẹ̀ ni, níṣẹ́ náà kàn sorí kọ́ síbẹ̀ yẹn tán ronú.
Ọlọ́wà òkè wọ́n dẹ̀ sóúnjẹ ò jẹ. Ó látàárọ̀ lòun ti sóúnjẹ tó jẹ. Ṣé irọ́ ló pa mọ́ ẹ?
Ṣó máa fóúnjẹ nù mí ni?
Ọ̀rẹ́ mi, ṣòrí tọkọ bá kọ ni, ọkọ lèèyàn máa ń fẹ́ o. Tí obìnrin kan bá torí ọkùnrin kú, igba ọkùnrin ló máa kọjá, wọ́n máa wá sísáré ẹ̀ bá máa tọ̀ síbẹ̀, wọ́n máa tẹ̀ bẹ́ mọ́lẹ̀.
Ṣé nítorí Starboy ni mo ṣe ló ṣe ń sọ gbogbo nǹkan báyìí? Èmi wà okay, ó ti lọ, mo ti move on.
Ẹ wo nǹkan, ṣebí wọ́n sọ pé àwọn wà òkè. Òkè, ẹ jẹ́ kí n lọ gbé oúnjẹ wá, kán wá jẹ́ níṣẹ́jú yín. Mo ń bọ̀.
Má gbóúnjẹ kankan débi báyìí o, I'm fine.
Ọ̀rẹ́ mi, take it easy o. Take it easy, you are becoming something else o.
Adùnní, a máa bẹ̀ ẹ́ náà ní jọ, bá wa dáríjì. Kò síbi tó fẹ́ tì sí àti bá a sọ̀rọ̀ àsọ̀rọ̀ ẹ kò kí ń gbọ́ ọ̀rọ̀ náà ni. Bọ́jọ́ bá wa dáríjì. Jọ, jọ bá wa dáríjì.
Tíjẹ, tí ẹ máa sọ̀rọ̀ tó pọ̀ jù. Nítorí pé Àdùnní yìí fún ara ẹ̀ náà, mo ti pè severally lórí fóònù tí mo ti bá sọ tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. Mo dẹ̀ tún ti wá gbogbo àti gbogbo ọ̀rọ̀ yìí ń ṣẹlẹ̀ tí mo ń check on her. But then, tí ó bá ṣe pé òun tó fẹ́ ya amúnibúni ẹran òbí ẹ̀, bó ṣe dé ìlú yìí, bóyá kò sọ fún ẹ ni, kò ṣẹ̀yìn mi o, kó tó di pé ọ̀rọ̀ náà wà dé ládé. Nítorí gbogbo tó ń ṣe fún ló ń sọ fún wa, àbí? Torí gbogbo bẹ́ẹ̀ ṣe jọ ń wo ìyọ̀dọ̀ lọ́yà, tẹ́jọ́ ń lọ síbẹ̀, tó tó wá di pé gbogbo ẹ̀ wá já sọ pé kò sí tí o sọ fún wa bẹ́ẹ̀, àbí Tíjẹ?
Kò sí èyí tí o sọ fún wa.
Àti pé tá a bá wọnú ilé yìí náà, bó ṣe máa ń kẹ́ wa tó ń gẹ̀ wá, táwọn ọlọ́dẹ mọ̀ pé òun ṣerú ọmọ bẹ́ẹ̀. But nǹkan tó ń fara rẹ̀ ń ṣe kò understand. Ẹni jẹ́ pé mo ní láti máa bẹ daddy ni pé, ah, daddy, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí bọ̀bọ̀ ìwà ibi tó ń sọ pé rọ ẹ àtìgbà tí mummy ti kú kékeré làwọn tí ń dátọ́ iṣẹ́ agbègbè lójú táwọn ń ṣe làwọn fẹ́ kó máa bá àwọn ṣe tí wọ́n dẹ̀ wá tí wọ́n gbà jọ nítorí Ọlọ́run, mo bẹ̀ ẹ́, bá wa dáríjì.
Jọ, Adúnní, Adúnní, jọ.
Ọkùn ti jẹ. Ṣé ilẹ̀ tó fẹ́ fẹ́ ṣe mí lẹ́lẹ́kejì ni? Ṣé ọ̀rọ̀ yín sí mi ni? Ẹ mọ nǹkan tí bàbá yìí ṣe fún mi. Ó tì mí bọ́ta. Nínú ilé tí mo ní kọ́kọ́rọ́ ẹ̀ tí mo ń wo bó ṣe wù mí, ó gbé obìnrin sókè, obìnrin ń pèsè fún pé kó kúrò níwájú mi. Ó wo ẹ̀yìn ojú mi báyìí. Ó sọ fún mi pé it's over. Torí pé Òun ti rẹ́ni tó fẹ́ fẹ́ òun pẹ̀lú bùkátà òun. Ṣé mo ní pé mi ì fẹ́ pẹ̀lú bùkátà ẹ ni? Mo ní kí n fún ẹ time kó lọ ṣe bùkátà tó fẹ́ ṣe before you have time for your family. Mi mọ̀ yí pé wrong thing ni mo ṣe. Ṣé orí bíbẹ́ lóògùn orí fífọ́ ni? Ẹ́ orí dining table yẹn la wà nígbà tí ìwé ẹ̀ dé tó ń fi gbogbo ọ̀run àtayé tó fi ń búra fún mi pé òun ò ní fi mí lẹ̀. Well, èmi ti gba kámú o, mo ti move on, even if pẹ̀lú pé mi ò ní relationship, because right now I don't even want any man in my life, but he should just stay. Ọláyín ló fi wọnú lẹ́yìn náà.
Àdùnní, Àdùnní, mo ti bẹ̀, mo ti bẹ̀ torí kò mọ nǹkan tó ń ṣe.
Eléyìí ò mọ nǹkan tó ń ṣe.
Wàláì kò mọ̀.
Eléyìí tó jẹ́ pé àkọ́bí èṣù ni eléyìí, ó dájú bí ó dájú. Tẹ́ bá mọ ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu, mo ń wo ẹyin ojú Starboy lọ́jọ́ yẹn báyìí, ó ń sọ fún mi pé ẹ̀ òun ti move on. No, gbogbo àwọn ọ̀rẹ́ wọ́n wá ń fi mí ṣe yẹ̀yẹ́ pẹ̀lú gbogbo wàhálà tí mo ṣe lórí ẹ̀. I can't deal, I can't deal.
Baby.
Baby, àbí baby fẹ́ ṣe ẹ́ léṣe ni? Do not baby me.
Má bínú.
Come near me. O ò ní súnmọ́ mi. Oh, do not touch, don't touch me.
Àdùnní náà.
No, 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 kó tiẹ̀ dúró náà. Don't touch me. Leave me alone.
Wo dìmọ́ nǹkan ẹ.
Àdùnní, jọ̀ọ́ bá wa dáríjì. Bá wa dáríjì Àdùnní.
Dáríjì. Ay, come on.
Bá wa dáríjì Àdùnní.
Please, má bínú. Okay. I'm sorry. Ó ṣe díẹ̀.
Congratulations.
Wo, kọ́ bá gẹṣin inú mi lénìí, kò ní kọsẹ̀. And ọpẹ́lọpẹ́ Ọlọ́run fún everything tí ó ṣẹlẹ̀ yìí. Because without you, mi ò rò pé màá rí ìwé ìgbà.
Oh, Ọlọ́run ló ṣe. I'm just so happy, like everything, lílọ bíbọ̀ àṣẹ lásán wo, inú mi ń dùn bàjẹ́, like, yeah.
Ká ṣáà máa dúpẹ́.
Bẹ́ẹ̀ni.
But mo fẹ́ assure ẹ lẹ́ni pé ajá kan kò kí ń já mọ́ lẹ́yìn ẹkùn. Kò sẹ́ni tó máa gbà mí lọ́wọ́ ẹ.
Mi ò.
And I believe my next step right now ni kí n gbé ẹ tán. That means pé mo fẹ́ fẹ́ ẹ sílé because I can't wait for us to start living together.
Yeah, me too. Like, ó mọ̀ pé ó máa dà pé wọ́n Ọlọ́run seal gbogbo happiness yẹn ni, but there's one major thing. Mo kàn wò pé bóyá kí n fún ẹ time díẹ̀ kó fi sort gbogbo ọ̀rọ̀ family back home. Ó fẹ́ ṣe lé, ó fẹ́ ṣe lé fún bọ̀dá lágbájá, ó fẹ́ ṣe lé torí tá bá wo dáadáa, if you check it in well, when you will start a family now, you're not gonna have time for all that. Sort them out, whatever thing you need to do for them, do it, and you know you're facing your family now.
Kò tọrọ tẹ ló sọ. But Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Àmín. Àmín. Well, I'm going to congratulate you once again.
Ó ṣe díẹ̀. I'm so happy today.
Wo, jẹ́ kí sáré lọ kó ẹran dídín yẹn wá.
Mo trust ẹ.
Star boy.
Ọlọ́wọ́ ọdán. Ọlọ́bẹ̀ ló lọ́kọ. Ó mú oúnjẹ sìnkú. Adùnní. I can't wait to marry her.
Ẹ sọ pé irọ́ irọ́ ni o. Àwọn ta ló ń jà? Ẹ wọ́n ọjà níbo nìyẹn? Ẹ sọ̀rọ̀ sókè, mi gbọ́kàn tẹ̀ sọ. Ọmọ ní búrẹ́dì, ọmọ ní búrẹ́dì ti wọlé kọlẹ̀. Ẹ fojú yín méjèèjì báyẹn fi ọmọ ní búrẹ́dì. Nǹkan tí mò ń bẹ̀rẹ̀ ni pé ṣé ẹ fojú yín méjèèjì báyìí ẹ fi ọmọ ní búrẹ́dì ó ti dé sí Nàìjíríà? Ẹ jọ̀ọ́, ẹ bá mi fọgbọ́n rèé o, ẹ bá mi fọgbọ́n rèé o, ẹ bá mi máa ṣọ́ o, ẹ má jẹ́ kó mú fani ṣo. Èmi tí ń bọ̀ bẹ́ẹ̀ o. Ó ti dé àbí? Kò sí wàhálà, mo ti ń bọ̀.
Ẹ kí n sáré. Ẹ má jẹ́ sáré mọ́tò kí kọlu kẹ̀kẹ́ mọ́. Èmi sọ pé mò ń bọ̀ bẹ́ẹ̀. Ẹ̀yin náà ní sùúrù pàpà, ẹ fẹ́ gbé bọ́ọ̀lù gbà mí gbà pa. Ẹ̀yin gan pàpà ọ̀rọ̀ Ọlọ́run kà yín rárá. Kí ló ṣẹlẹ̀? Ẹni kí n sáré, kí n máa sáré bọ̀, kí n máa sáré bọ̀. Ó lọ bá lọ rí ìlú kan ní sí. Ẹ ṣó tán? Ṣó tán? Ilẹ̀kẹ̀ má jà sílé, má jà síta. Ó padà trowé, ó já dànù, ó dànù, kò sẹ́ni tó bá ṣá. Ṣó tán? Ibẹ̀ ni mò ń lọ yìí. Ọlọ́run, ibẹ̀ ni mò ń lọ. Ẹ kúlé o. Ẹ ǹlẹ́, ṣe dáadáa lọ́ba yẹ kúlé, ẹ bọ́ta o. Kó sórí kọ̀ọ̀rọ̀, ẹ bọ́ta o. Àti dé o. Èlò ìlú òyìnbó tọ́jà padà. Ẹ káàbọ̀ o, ẹ kúlé àti gbọ́ sórí. Pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, kí ló ṣe yín? Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ sunkún, ẹ sunkún àbí ẹ tẹ̀tí sunkún. Ṣé ẹ̀kọ́ tí wọ́n lọ fojú ọmọ òun yìí lọ́hùn ni? Ṣé òun nìyẹn? Ṣé wọ́n mọ́tò mi ni wọ́n fi làkàlàkà? Ìwọ tó pé búrẹ́dì ló ń ta ibi tí mo mọ̀, tí mo kọ́ mọ́ lẹ́lẹ́ nìyẹn, tí mo kọ́ mọ́ ní búrẹ́dì nìyẹn. Tọ́jà mú ẹ lọ sílùú òyìnbó tó ṣe tó mọ́hùn tó rò pọ̀. Ẹ káàbọ̀. Ṣé pílẹ̀nì lẹ́wọ̀ àbẹ́rẹ́ kọ́tà? Ṣé tán? Ṣé ó ti tán? Bó ṣe lọ ló ṣe bọ̀. Ẹ má bá wí yàrá mi o. Bí ẹ ń bì ló bá wálé. Ṣé tán? Yàrá kan tẹ́ ti kúrò, ẹ tó padà síbẹ̀. Pẹ̀lú gbogbo akọ yín ní nílùú lọ́hùn, ní Canada lọ́hùn. Àbí kìí ṣe bẹ́ẹ̀? Ẹ ti dé ní ìsìn, ẹ ti kí ló ṣe yín tẹ́lẹ̀ mọ́ ògiri? Kí ló ṣe yín tẹ́lẹ̀ mọ́ ògiri? Aláìlójútì, aláìlójútì, kò wá tọ́ bí. Èmi kàn ní kí wá kí yín pé kí mo ti kí mọ̀ pé ẹ ti dé, ẹ káàbọ̀ o, ẹ kú ewu ọkọ̀ o, ṣọ́kọ̀ òjé po, ẹ pẹ̀lẹ́, ẹ sọ ẹkún yẹn dáadáa. Sunkún sí karaba, kó sún sí koroba, kò sí ìtọ́kàn mi. Tẹ̀mí ṣáà ní pé má jẹ́ rí ẹni sàkádì mi táwa bá wà o. Tí bá rí ẹ, mo lè yàbọ̀ kí n fi pa ẹ́ dànù. Tí bá rí ẹ, onírìnkùnrin, ọmọ ìranù, ọmọ játijàti. Ah, olójú tọ̀wọ̀ ẹbí ẹ. Ẹbí kẹ̀.
Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ ìwà pẹ̀lẹ́ lẹ́jọ́ fi ń gún bí o. Oríṣiríṣi èèyàn bí oríṣiríṣi aṣọ. Oríṣiríṣi ìwà. Ẹni lórí kò ní fìlà. Ẹni tó ní fìlà kò lórí àti fìdé. Pálapàla ìwà, rédèrèdè ìwà.